ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له, وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء, واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم, ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد, فإن أصدق الحديث كلام الله, وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم, وشر الأمور محدثاتها, وكل محدثة بدعة, وكل بدعة ضلالة, وكل ضلالة في النار. ليتي أدوقف الله أشي الصلاة فún النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي tí Ọlọ́run bá wa subhanahu wa ta'ala gbé dìde pé kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé, kí àsàlátù náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá ń tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà a máa tẹ̀síwájú bí idhnillahi ta'ala yíwa sókè nínú àlàyé ìpalẹ̀mọ́ wa tí ó yẹ ká palẹ̀mọ́ kalẹ̀ dé oṣù Ramadan. Oríire wa ní òun lóṣù Ramadan jẹ́ sábàbí tó yára tètè gbéyàn wà lìjánná, òun lóṣù Ramadan jẹ́. Ló máa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam lè tí ó sàmí ìtọ́jí Jibrilu tó sọ ọ̀rọ̀ tó sọ nípa ẹni tí oṣù Ramadan bá láyé, tó ti ta fẹ́ nìkan ó sì ti tán fún ẹni tó ṣù Ramadan dé bá láyé tí ó wá ráforíjì Ọlọ́run, tí ó rí oríire Ramadan ṣe. Jibrilu ń ṣépè yìí tán, annabuwa Muhammad sallallahu alaihi wasallam, annabi náà sì sí àmín. Tọ́ èmi àti àwa náà gbọ́dọ̀ wá kẹ́kọ̀ọ́ nípa oṣù Ramadan, torí tí ó ní jẹ́ kí oríire Ramadan bọ́ mọ́ wa lọ́wọ́, ó ní ká lẹ́kọ̀ọ́ ń pa kí lóríire inú Ramadan. Èyí téèyàn bá lẹ́kọ̀ọ́ ń pa rẹ̀, òun náà ni yóò máa mójútó. Ló fi jẹ́ sí pé a gbọ́dọ̀ máa bára wa sọ̀rọ̀ ní gbogbo ìgbà lórí àwọn àlàyé tó bá tó máa ń tá fi jẹ́ ká rúríire tinú Ramadan ṣe. Gẹ́gẹ́ bí àdéhùn wa tá ti wá gbé, bí insha Allah ta'ala, bí Ramadan náà bá ti ń kù ọjọ́ mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, ìdánilẹ́kọ̀ọ́ kúrò lọ́jọ́ tafsir àbọ́jọ́ Umdatul Ahkam nìkan, yóò di tá ma ṣe bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀yìn fájírì tí ó fi dínú Ramadan. Tí ń já sí pé bí idhnillahi ta'ala, bàbá ti rí tó díwa lọ́wọ́ látàkókò yìí lọ, bá ti máa ṣàgbéyẹ̀wò dánilẹ́kọ̀ọ́ àlàyé àwẹ̀ Ramadan, bá ti máa gbéyẹ̀wò lójoojúmọ́ náà rèé títí tí ó fi díjọ́ tán bá ní wọ́n rúṣù tá bẹ̀rẹ̀ Ramadan, ká tó wá bẹ̀rẹ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ inú Ramadan.
Bákan náà, bí Ramadan bá wá dé bí idhnillahi ta'ala, inú tá gbèrò òun náà nípa àwọn ìjókòó tá a máa ń jókòó ní Ramadan. Lọ́dún tó kọjá, ìjókòó wa padà di méjì. Ìjókòó ẹyọ kan náà la máa ń jókòó, òní ká jókòó ba'da salatil Asr li tafsiril Qur'an. Àmọ́ lọ́dún ní ń tá gbàlérò òun náà ni pé kó pé méjì gẹ́gẹ́ bó ti pé méjì ní ọdún tó kọjá. A máa jòkó ìjókòó kan láàárọ̀. Àmọ́ lọ́dún ní nítọdún tó lọ, ẹ̀rí pé ń ta táàgì rẹ̀ ni pé difa'an ani sahabatil atahar wal a'immatil akhyar, tí àwọn majalisu rẹ̀ sì tẹ̀léra wọn. Àmọ́ lọ́dún ní tí ó jẹ́ bí idhnillahi ta'ala ó ní pé ma'a sahabatil kiram, ma'a sahabatil kiram, ó ní jókòó wa láàrú ma jẹ́. Ìyẹn ni pé ká gbégbé sí ayé àwọn sàhábà, ká tiẹ̀ wọnú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọláwo lànàbì sọ lórí àwọn sàábé kọ̀ọ̀kan, eléyìí wà nínú tá a máa gbéyẹ̀wò. Bákan náà, àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ tí ń já rìnrìn, tí ń jẹ́ àwọn athawabitu wal musallamat, láwọn nǹkan tó ṣe pá gbọ́dọ̀ fojú ẹ̀ gbolẹ̀, tí àwọn kan wíwíkúwí ń pa rẹ̀ tó wà nú àwọn ọ̀rọ̀ tẹ́jọ́ ń lọ lé lórí. Ẹ̀lẹ́kọ̀ọ̀kan ó sì ṣe ká mọ yàbàrà síbírú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Al-Isra wal-Mi'raj, ẹ agbọ́pọ́n lẹ́rú Ọlọ́run kan ń sá ń parọ́ káàkiri tí ẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọṣá gbà wá láyè nínú oṣù Ramadan bi idhnillahi ta'ala. Á jẹ́ káwọn àlàyé kó lọ lórí eléyìí. Àwa ń lérò pé tí ò bá ti sọ̀rọ̀ kọ̀rọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mọ̀pọ̀rọ̀ kọ̀rọ̀ náà ní máa ń bí àwọn èsì ọ̀rọ̀. Àwa lérò pé ńgbà tí ò bá ti wá ní sọ̀rọ̀ kọ̀rọ̀ ní Ramadan lọ́dún ni a sì bẹ̀ lọ́n kọ́lọ̀ mọ́jú sọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ̀ sàmíjàmá yóò lè jásí pé àwọn ta lálẹ̀ yìí gbogbo ẹ̀ yóò lè lọ bí ó ti yẹ kó lọ. Àmọ́ o, ẹni uditum udina, bọ́rọ̀kọ́rọ̀ bá wá yọjú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọgbà láfíà wa, èsì ọ̀rọ̀ náà yóò máa wá sí kíní, yóò máa tẹ̀lé pẹ̀lú àwọn àlàyé. Abẹ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala kúrú àmọ́sáànà wa lọ́wọ́. Gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ ta wá ní káàkiri, èyí tí ó béèrè fún rí àjò, kò tí ẹ fẹ́ sí tí ò ní béèrè fún rí àjò ní gbogbo ẹ̀, torí tó bá ilé mú wa kó nú àdúgbò tiwa yìí, afẹ́ sí ìrìn àjò náà ni. Èyí tó kàn máa ń kéré nú àwọn ìrìn àjò wa oníkálá ń lè kó. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala, okun àti agbára àti àlàáfíà táfi ní gbogbo àwọn ìgbìyànjú náà sí ọlọ́mọṣà pálí sí fẹ́ nìkọ̀ọ̀kan wa. Olórí gbogbo ẹ̀ ó wá ní al-ikhlas wal-mutaba'a. Gbogbo wàhálà tá bá máa sí Olúwa o, ikhlas táníyàn wá fi máa jẹ́ torí tìrí Ọlọ́run, Ọlọ́run dákun má dìná ìwà o, má jà ṣe gbogbo wàhálà yìí káwá dálì kìámà káwá di amilatun nasiba tasla naran hamiya. Ẹni tó ṣe wàhálà àmúkan ṣe wàhálà òun lásán ni yóò tún wá wọ̀ná. Ọlọ́run dákun má ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo àwọn wàhálà tá ń ṣe yìí, gbogbo àwọn tá a rò pa ń ṣe gbìyànjú yìí, ikhlas téèyàn fi máa ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹni, Olúwa máa ṣe pálẹ́sẹ̀ fún wa, pálẹ́sẹ̀ fún wa fi kulli qawlin aw amal. Ọ̀rọ̀ lábàá sọ ní bá wa jogún ikhlasu fún wa, iṣẹ́ kan lábàá sí ní bá wa jogún ikhlasu fún wa. Gbogbo àwọn ọmọ ìyá wa táwọn máa ń ṣègbìyànjú fáwọn èèyàn nínú Ramadan, gbogbo wọn náà àti ń ra wọn kọ̀ọ̀kan tó ti ń pè ẹ bá wa dáná fáwọn èèyàn, kódà àti rẹ́ni tó ní ẹ̀ṣà lọ rí rà rẹ̀ sí kalẹ̀ náà. Agbogbo wọn bẹ́ẹ̀, ọlọ́mọṣà bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ọlọ́run kó sì gbà á lẹ́sìn lọ́wọ́ oníkálukú wọn náà. Báwa tí wá ń tọrọ ìkìláàsù fúnra wa, àwọn yóò náà Ọlọ́run bá wa ṣe ìkìláàsù fáwọn náà o. Torí gbìyànjú ní Ramadan pọ̀, ẹni tí ó gbàwẹ̀ ìkìláàsù fún yàn, Ọlọ́run má jẹ́ á ṣe wàhálà lásán. Ìkìláàsù tó lówá fi máa ń tẹ́wọ́ gbaṣẹ́, Ọlọ́run má ṣe àpálẹ́sì fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá Al-Qur'an Al-Karim. Lẹ́nìí a wà bọ́ sínú arkanu siyam. Nígbà bá wá yanjú ẹ̀ tán, àfá dákùn ọ̀nà ìbílẹ̀ tí a bá parí, àwọn èèyàn pàkíyèsí pé wọ́n ń gbé fọ́tò kan káàkiri pé ká ṣáà sọ̀rọ̀ lórí ẹ̀. Ó jẹ́ sí pé wọ́n ti fi béèrè béèrè ní ìjókòó kan tá a lọ ní ìjẹta. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, a kàn rọra pàṣẹ kọ́mẹ́ǹtì ìṣẹ́jú 5 àti ẹ̀dúpẹ́ fọ́lọ́run tán bá wa wúrù nǹkan bá ń jáde. Torí.
Rí ohun tí yóò fi dúpẹ́ ni pé káléyàn bá lọ́nà kan tí yàn dá náà bí wọ́n ti wú jáde náà nù o. So wọ́n sì ń wá náà ni wọ́n wáyọ̀ náà náà fi rí o. Àwọn ọlọ́mọsá ṣàánú wa. Ẹ̀ngbà bá débẹ̀ a ṣàlàyé bó ti jẹ́. Orí ó ti di kí ẹ wá ṣàlàyé bó ti jẹ́ nìsí. Ẹ á ṣàlàyé bó ti jẹ́, ẹ bó ló ti rìn. Alọ́rọ̀ ni máa ń kó mokomoro wá, ẹ bó lọ́rọ̀ ti kó mokomoro wá bí idhnillah. Ẹ ó sì ṣe ká débẹ̀ ńgbà bá parí ìdánilẹ́kọ̀ọ́. Tọ́lá wa ti láwọn ọ̀rọ̀ báwọn, àwọn tẹ́rí tán máa ń ṣe gbogbo orúkọ báwọn, dáná dáná ni wọ́n. Dáná, kí mo gbé wọ́n yìí? Dáná dáná. Ṣe dáná dáná ta oríṣi méjì wá ní dáná dáná. Ọ̀tọ̀ làwọn tán máa ń dáyàn lọ́nà tí wọ́n gba mọ́tò lọ́wọ́ èèyàn, tí wọ́n dáyàn lọ́nà tí wọ́n gba owó lọ́wọ́ èèyàn, tí wọ́n dáyàn lọ́nà tí wọ́n dẹ́mí ẹ̀ lógbòdò. Àmáwọn kan bẹ̀ sọ́dọ̀ àwọn yìí dáná dáná ni wọ́n o, àmáwọn ilé ìfúyẹ́. Sọ́dọ̀ àwọn tán gbowó lọ́wọ́ rẹ̀, ìbáyé náà gbà lọ́wọ́ rẹ̀. Àwọn tán gba mọ́tò rẹ̀, Ọlọ́run sì mọ́tò míì fún ọ. Àwọn tán gbẹ̀mí rẹ̀, tó bá dálì kìyàmá, àwọn ni wọ́n ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Àmọ́ èyí tó burú, òun làwọn dáná dáná rú àwọn eléyìí. Àwọn máa ń dáyàn lọ́nà níbi iṣẹ́ ládá ni. Wọ́n wá bí wọ́n ti dá nǹkan lẹ̀ tí wọ́n fi mọ́ wá distract yín. Ẹ wá fi iṣẹ́ àlùjánnà lẹ̀, ẹ wá máa rán iṣẹ́kíṣẹ́ tí ò yẹ kẹ́ máa rán. Wọ́n wá fẹ́ káwọn sàjọmọ́ takùtù ọ̀rọ̀, ẹ̀yin náà wá sọ, àwọn olókan sọ tàwọn, ó yá, ó yá, ẹ wá jọmọ́ fà á. Ẹ̀yin tó wá yẹ kẹ́ máa kọ́ra yín, ẹ wá filẹ̀ ìyún lẹ́mọ̀ wá rán. Ẹ wo bí Ṣètánì, ẹ wo bó ti lò wọ́n láìpẹ́ yìí náà. Ńgbà alájà, tálájà wùwàkiwà, tọ́lọ́run wá tú láṣìírí. Alájà wùwàkiwà, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run tú láṣìírí. Ó wá dariwo tán, ìkan ni wọ́n bá jáde pé, "Ah, ya lùsúnà, mo challenge gbogbo yín, ẹ máa wá sọ ń pa rẹ̀, ọ gbádùn ni." Dáná dáná tán jẹ́nu, wọ́n ti wá máa ń dáyàn lọ́nà nù. Bí ó sì wáyé pé dáná dáná ni wọ́n, ẹ dákun, ṣé ọ̀rọ̀ alájà òun sọ̀rọ̀ tán máa ń ní kí yóò máa dá sí ni? Àwọn tí wọ́n bá ń dá sí gan tẹ́ mọ̀ wá jẹ́ ìwé máa pè wọ́n padà pé ẹ̀ bá mọ̀ dá sọ̀rọ̀ yìí ló dáa. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀wù bó ti wá di topic, tó wá di tó ní kálukú wá ń fà mọ́ra wọn lẹ́nu. Alájà tó yẹ kẹ́ pè jòkó pé alájà ó ní hìn, alájà ó ní hìn, alájà kẹ́ pé lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ ló lápẹ́ ọ́ ẹ̀mẹ́ta ni. Sọ́rí bí ọbọ̀rọ̀ ara rẹ̀ dé yìí, lè wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Mo sì ń tàn mọ́ pẹ̀lú mẹ́sẹ̀jì yìí, ọlọ́mọṣáájú dọ́dọ̀ alájà. Kúrẹ́ ni, sọ́rí gbogbo àwọn tó ń bá alájà sọ, I stand with alájà wọn, àwọn alákòóbá ni o, dánadáná ni wọ́n o. Sọ́rí, wọ́n fẹ́ alájà tí ó ti bára rẹ̀ ibi tó bára rẹ̀ tiẹ̀, ó ti ṣàgbákò wájú Ọlọ́run náà. Èyí tí wọ́n tún wá sínà fún kó lè bá túbá, wọ́n tún wá ń dá lọ́nà kó lè má rọ́nà túbá. Torí pé èèyàn ṣe adúrú tó commit adúrú jàrọ́ ìmọ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ mọ́ commit rẹ̀. This same alájà, tí bóun ló sọ ńjọ́ tí ó sọ pé ẹ bá fẹ́ mọ ọkùnrin tí kíni rẹ̀ sí dáadáa tó tóbi àti tó kéré, àtàǹpàkò ni ẹ máa sọ. Sátàǹpàkò ẹsẹ̀ ni. Èmi ṣe bá tàǹpàkò ọwọ́ ni. Èmi gbọ́ gbogbo ẹ̀ ló fa àtàǹpàkò ọwọ́ lèmi pé alátàǹpàkò ẹsẹ̀ ló wí. Tí àtàǹpàkò ẹsẹ̀ bá ti tóbi, ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni tọ́lọ́run fún náà ṣe tóbi. Èmi ò tí ẹ mọ̀ àtàǹpàkò ọwọ́ lèmi pé láti jọ Allahu Akbar. Adúpẹ́ fọ́lọ́run tọ́lọ́run jẹ́ mọ́. Ọlọ́run sì ní jẹ́ mọ́, mọ́ mi tí mọ́ náà ni. Àtàǹpàkò ọwọ́ lèmi rò pọ́n lórí. So wọ́n ló ní àtàǹpàkò ẹsẹ̀ tó bá ti tóbi dáadáa, tọkùnrin tóbi nù. Àmọ́ tó bá ti kéré, tọkùnrin náà kéré nù. Ẹ sá fún, ẹ̀hẹ́n ló ní kẹ́ ẹ sá fún, ẹ̀yin náà kan ló ní, èmi ò tí ẹ̀ túnmọ̀ kó sọ báwọn. Wọ́n ló ní ẹ sá fún. Ẹ dákun torí Ọlọ́run, jàmá mùsùlùmí, ṣerú ọ̀rọ̀ báyìí, alájà tẹ́ pè láàfáà, tẹ́ pè ló ń wà sí, ṣerú tó yẹ kó máa sọ gbangba nù? Àwọn àlùfáà tó wá ń pè lákìyèsí pé irú tó ń wí yìí, ọ̀rọ̀ kọ̀rọ̀ lélẹ́yìí, ìwàkiwà lélẹ́yìí, ìṣekúṣe lélẹ́yìí. Ó wá ní, à, in tó ń wí yìí ń bẹnu tíra. Tí ó bá mú tíra náà wá lọ́la lókù. Ó nú ó fà yóò lọ, fà yóò lọ, bí wọ́n ti ń bá fà á tó ní yóò ń bẹnu tíra ló bá tó bọ́ síbi obìnrin náà. Olóbìnrin tẹnu rẹ̀ bá fẹ̀, àbí ṣé bẹ́ẹ̀ náà ni yóò mú gba yóò àbí? Ẹ̀bẹ́nu rẹ̀ bá ṣe fẹ̀ tó, àti bó bá ṣe kéré mọ́, bẹ́ẹ̀ náà lójú ara tiẹ̀ náà sì mọ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Ní gbangba wá sí fa. Tí ẹgbẹ́ tó kàn kù ní pé kí gbogbo ọkọ láya kàn mọ́ sọ àtàǹpàkò àti ẹnu ní. So tó bí bá kàn ti wọ́kọ́ rẹ̀ pé àtàǹpàkò ẹsẹ̀ rẹ̀ ò tóbi, alájà ti ní apàrú yìí tí. Ẹni ó kàn, yóò kàn lóhun fẹ́ kọ́kọ́ òun lẹ̀ ni. Ọkùnrin náà wá wo ìyàwó rẹ̀ pé, ah, ẹnu rẹ̀ tó fẹ̀ yìí, ah, kìí ṣe mi nìkan ní lo company yìí mọ́. A pọ̀ nídìí company yìí, onókàn lé ìyàwó kò lè ní. Eré burúkú tàlájà tí ń bá káàkiri tó yẹ bá sótọ̀ ọ̀rọ̀ rí. Tẹ́wọ̀n pé ó wá kó ń bí yìí ń, àwọn kan bẹ tání tí máa ń ṣe ti pẹ́ o, táwò tí mọ́ ń gbà wọn tó rọ́rọ́ àtàǹpàkò lójé mi ó mọ̀ pé nìkan bẹ tí ń jẹ́ alájà, alájà ń wà sí. Nígbà wá bá wí lórí gbogbo yìí, òun lòun àfá lòun, òun ọmọ àfá, ẹ àfá ìmọ̀.
Bàbá bàbá òun alóní, bàbá bàbá òun àfá, bàbá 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 kẹrin òun àfá. Ńgbà bàbá lábàbà rẹ bá já àfá àti wọ́n wáyé hàn náà ńkọ́? Ṣe bá annabi wa Nuh alayhi salatu wassalam, annabi Ọlọ́run ni. Ńgbà tó annabi Nuh ó sì bímọ, ẹ dákun, kí ló bínú ọmọ? Ààrẹ hàn nánú ọmọ rẹ̀ náà. So wọ́n mọ́ gbá bàbá ńlá bàbá rẹ̀ já àfá yìí, wọ́n ìjámọ̀ nǹkankan. Ó kú omi yìí o, ọmọ olórin, olórin tó nǹkan kọrin díẹ̀, olórin, àwọn olórin, àwọn ọmọ oní yahoo, àwọn ọmọ ọlọ́tí, àwọn ọmọ onímukúmu tẹ́ bá ń bí títí ń fa kí ní tọ́ mọ́ fa tẹ́ fi ń kú fìrì, tẹ́ kú ń lọ eruku, eruku ń lọ. Ọmọ wa kọ́ ni òun kọ́ sàázúzẹ̀ ẹ̀ nínú àwọn oṣù àgbóná ló ti kọ́. Alájà tún bọ́ta, alájà ni ah, alùbáríkà ọmọ yìí máa pọ̀ o, pé mi Ọlọ́wọ́ bá fún lálọ́ ẹwà alùbáríkà nìkan jáwálẹ̀ kan náà. Alájà ìwò lẹ́ ń wíyẹ ẹ̀gbọ́n tọ́mọ yìí sọ lẹ́nu ní àá ní tó wí lẹ́nu gan ìbẹ̀nu Al-Kùránì. La ilaha illallah. Àwọn tó tún wá mọ ọmọ orí, àwọn ń bọ́ mọ́ sọ̀rọ̀ pé ń gbọ́ sí Kùránì lọ kí náà kí ló kàn pẹ̀lú Kùránì? Òun sọ̀rọ̀ tòun ní pé lóun ti ráyè Al-Kùránì, òun sọ tòun, kò sí tó kan Kùránì pẹ̀lú ọ̀rọ̀. Alájà sì ká gidi borí bí fáànù yíbò. Wọ́n wá bá wí, ó lóun tú bá ń gbà kan, ó tún yá, ó tún ní ẹnìkan tó ti padà tún mẹ́rin mi wá. Ṣé yìí náà ṣe kò jọ bẹ́ẹ̀ mọ́ lóòótọ́? Kò jọ kó túbá, kò jọ kó kó jẹ́. Orí yìí náà wá ń bẹ ọ̀rọ̀ wá débi ọ̀rọ̀ wá jọ àwọn èèyàn wá ń bá wí. Ibi wọ́n ti wá ń bá wí, ìbáwí ẹnìkan wá dùn dáadáa, òun náà wá fẹ́ fi dùn ẹ̀dùn ọkàn hàn. Ó wá ṣe pé lè yún, ó bú yún pé ẹ bá ti rí tó gbé nǹkan sẹ́nu ọtí ló mú o, ẹ bá ti rí tí tó ẹ bàbá rẹ̀ wọ́n yí ń bá pa ni ó lé ní bàbá rẹ̀. Èyí náà wá ní ìwọ́n tó aṣẹ́wó ní ìwọ náà, Àbújá ló ti lọ rí ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ wá àwọn èèyàn, àwa pa ọ̀rọ̀, àwa gbogbo ọ̀rọ̀ bí tí wọ́n ń bọ̀ yìí, àwa fi yíò lẹ̀, àwa bọ́ síbi Ìsìláàmù sì ni a mọ́ pèèyàn láṣẹ́wó. Irú àbòsí wò lélẹ̀? Ṣé Ìsìláàmù ni a mọ́ pèèyàn lọ́mùtí? Ẹni bá ṣaṣẹ́wó, ẹni bá ṣe zìnà, ó dáná hadu. Ẹni bá mutí, òun náà ní hadu. Ẹni bá parọ́ zìnà mọ́yàn, ó ní hadu pé àá ó fẹ́ ká ṣe hadu fẹ́ni tí ò yá ṣe hadu fún. Ẹni ó bá parọ́ tí mọ́yàn náà, òun náà ní tààzírù pé ó fẹ́ ká ṣe hadu fẹ́ni tí ò yẹ ká ṣe hadu fún. Ẹwà kálukú wá hàn kankan mọ́ hadu, ẹwà gbójú kò ń bi tààzírù. Irú ọ̀rọ̀ báwọn ti dà wọn méjèèjì náà jọ dáná rẹ̀ 22 fighting ni wọ́n jọ ń bára wọn jà ní ọjọ́ ń búra wọn ni. Ṣé lùsẹ̀rí àlẹ́wà ní ẹgbẹ́ lùsẹ̀rí àláwà ìjọ tí ń sọ àtàpàkó kéré àtàpàkó tóbi, ìjọ náà ni wọ́n ti handle ọ̀rọ̀ rẹ̀. Irú ọ̀rọ̀ bá ń wá délẹ̀ tán, wá dáríwó, ó wá padà wá ń di pé ibi tó títí wá lọ sí ìranù mí, èyí náà wá jáde ta, èyí náà wá ń pariwo ẹ̀yìn alùsùn náà bọ́ta sí àwọn míì náà wá ń torí ẹ̀ mọ́ bọ́ta. Dáná dáná ni wọ́n fẹ́ dá yín lọ́nà ni. Wọ́n bá ti ń pè yín pé mọ́ bọ́ta ń bí irú nǹkan báwọn jọmọ́ mùsùlùmí, ẹ mọ́ jẹ́ àmọ́ bọ́ta mọ́ o, torí pé àwọn yìí ń dáná dáná ni wọ́n. Àwọn fẹ́ kọ́rọ̀ dọ̀tí kankan ṣẹlẹ̀ kí wíwá káwọn jọ mọ́ pẹ́ wá fọ̀rọ̀ ọlọ́wọ́ balẹ̀. Ẹ dákun, gbogbo àwọn àlùfáà wa tán ti kó sínú ọ̀rọ̀ yìí nísìn, ẹ wá dúró ẹ̀kọ́ tán bá ti kọ́ wa ń pa Ramadan, ẹ wà àsìkò tán fi ń rán ọ̀rọ̀ wọn, ẹ rí pé kálukú ráyè Ramadan ń bọ̀ mọ́. Ẹ rí kálukú wa múra kankan kan, kálukú wa nígbà nígbà wọ́n tún wọ́n ra wọn lépè dánwò. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀rí ẹ̀yin wá ń gbéra yín ṣe pé àwọn oníbàjẹ́ òun wá ń bẹ́mi tó ń wà, àwọn kan tó wá láwọn I stand with alájà lórí náà wọn. Ẹ̀ àmọ́ bọ́lọ̀ bá jẹ́ kálájà ò gbọ́ sọrí ìtọ́lọ́wọ́ bá ṣe fún ọ yìí kọ́ lè bá sí láká ìní o. Torí pé tó wá wí fún wa ní pé dhahara al-fasadu fil barri wal bahr bima kasabat aydi an-nas linudhiqahum ba'da alladhi amilu la'allahum yarji'un. Ọlọ́run ní bàjẹ́ gbalẹ̀, ó gbòde, ó gborí omi, ó gborí ọ̀dàn pẹ̀lú táwọn èèyàn fọwọ́ ara wọn fà. Ọlọ́ni àmọ́ àwọn náà rí pakọ́ṣà burú wà jẹ́ wọn ó jẹ́ díẹ̀ nú ẹ̀ linudhiqahum ba'da alladhi amilu, ká tẹ́sítì àgbákò tán dálẹ̀ òun kan rí díẹ̀ tọ́wọ́ mẹ́. Ọlọ́ni ìta àti fẹ́yẹ́ ká tọ́ díẹ̀ wò ní pé la'allahum yarji'un, bó yóò ṣeé ṣe kán lè túbá kan ṣẹ́rí padà. Ọlọ́run máa ṣàlékún àgbọ́yé fún wa, Ọlọ́run kó ṣàlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. So ìdínú bó là ń lọ ní pé ó gbóró àwọn ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ dọ̀tí ni. In tí ẹ kí kálukú ṣe ni pé ẹkàn fàlájà ìsìnwá sí fún ẹfún márùn má mọ̀ ṣerú nǹkan báyìí máa ọ̀ sì túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá wò ó ń gbọ́ ọmọbìnrin kan jáde, àwọn yìí làwọn wá ní sex tape tó jáde, àwọn làwọn gbé jáde, kí lẹ̀ ń sọ? Ṣé alájọ ó mọ deny ní parọ́ tó wá lọ ń parọ́ mọ́kọ rẹ̀? Àwọn ọmọ ẹni tó jẹ́, àwọn ní fídíò ẹni tó jẹ́ gangan lọ́wọ́. Láwọn yóò bá tún jáde tí nìkan bá jáde pé àá alájọ gbàgbé bọ́ ti bá lé ayé òun jẹ́ ni bíntù kìíníkà bí kíná pé yóò náà gbogbo sá kóra wọn jọ bẹ́ẹ̀.
Gbogbo bá ti ń lora wọn, bá ti ń gbọ́kọ fúnra wọn, bá ti ń gbókùnrin fúnra wọn, bá ti ń gbalé fúnra wọn, bá ti ń bá dé, bá ti sọ alé yìí dàkúdà. Ẹ máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀, ẹ máa rò pé irú àwọn ọ̀rọ̀ búwo rèé. Ramadan wa ń bọ̀, àwọn fi irú ọ̀rọ̀ yìí, àwọn fi ń dáwọn èèyàn, àwọn fi kó dààmú báwọn èèyàn. Kálukú wa múra kalẹ̀ dé, ẹlòmí ò ronú wó kí lòun fẹ́ sínú Ramadan tí ń bọ̀ yìí nísìn. Ọ̀rọ̀ níran. Alẹ́rú ọlọ́wọ́ ọba kan lọ́mọ sábà ń sí dáadáa fún wọn, yìí mọ̀ tẹnumọ́rọ̀ wọn. Àwọn ń bẹ lórí ìrun náà rántí ọ̀rọ̀ dọ̀tí yìí náà wí yé tí bí mo wà lórí social media náà mo ti rọ́rọ̀ gbọ́dọ̀ ọ̀rọ̀ tí báyìí, wọ́n sì yọra wọn kúrò lórí Facebook. Pé àti ìgbà tí ẹ̀ padà wá bẹ́ẹ̀ yín parí oṣù Ramadan, ẹ̀ lè wá bá tèmi jẹ́. Sẹ́rí bẹ́ẹ̀ tí ń wo lọ ìgbà àbá sọ́ra wa, ẹ̀ rí pé wọ́n sọ̀rọ̀ dọ̀tí ìdénú Ramadan náà. Ọlọ́run dákun má jà wo bá wọn nípìn bẹ́ẹ̀ o. So dáná dáná tán jẹ́nu, wọ́n máa ń dáyàn lọ́nà níbi iṣẹ́ Ọlọ́run ni, wọ́n máa ń dáyàn lọ́nà níbi iṣẹ́ ládá ni, wọ́n máa ń dáyàn lọ́nà níbi iṣẹ́ àlùbáríkà ni. Àwọn dáná dáná Ọlọ́run ní jẹ́ kí wọ́n dá wa lọ́nà. Ìdínú àlàyé táwọn máa lọ bá ní sí náà ni arkanu siyam, arkanu asiyam. Ó sì dínú Ramadanu náà, bàbá ẹ̀ka ní bàbá sọ̀rọ̀ kọ̀rọ̀ èsì yóò lọ lórí ẹ̀. À ní jẹ́ dá lọ́nà bí yóò náà. Àkàn wá, àkàn create short time kan ní. Àwọn táìmù ó lè dórí ìrìn, lè já lọ lecture kan, àkàn ọ̀rá dúró mọ́tò àbí kan páàkì sẹ́gbẹ́ kan sáré sọ̀rọ̀ ṣẹ́jú 10, ṣẹ́jú 15 tó káwọn bá ti wá lọ. Kákan mọ́ clarify issues. Torí pé a ti discover pé ẹ̀yin wọ̀n ìkílà pé wọ́n lẹ̀kan. Ẹ dáná dáná ni wọ́n fẹ́ dáwọn èèyàn lọ́nà bí oríire ni. Wọ́n sì fẹ́ balẹ̀ jẹ́, wọ́n fẹ́ bayé jẹ́, wọ́n fẹ́ bàlú jẹ́, Ọlọ́run nígbà fún gbogbo wọn. Arkanu siyam. Gbogbo àwa tá a fẹ́ gbàwẹ̀ nínú Ramadan, nínú tá a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ pa rẹ̀ dáadáa òní báàbù tá a dé yìí. Báàbù arkanu siyam, àwọn orígun àwẹ̀. Kí la gbà lérò pẹ̀lú orígun àwẹ̀? Èyí ò ní àwọn tó ṣe pé Mùsùlùmí ò gbọ́dọ̀ gba àwẹ̀ káwẹ̀ rẹ̀ wá free níbi àwọn nǹkan tá a fẹ́ kà yìí. Ìjọ èèyàn bá ló ń gbàwẹ̀ táwọn nǹkan tá a fẹ́ discuss yóò wá mọ́ bẹ lára àwẹ̀ rẹ̀, ń fi bí panu ni o. Kò gbàwẹ̀ tọ́lọ́hun tànàbí sallallahu alaihi wasallam, kò gbàwẹ̀ tọ́lọ́hun àti tànàbí. Wo àwọn tí wọ́n fẹ́ gbé ìrìn wà nù. Kò gbàwẹ̀ tọ́lọ́hun tànàbí sallallahu alaihi wasallam. Láti wá lè gbàwẹ̀ tọ́lọ́hun tànàbí, àfi káwọn orígun tá a fẹ́ kà yìí kó pé pérépéré. Tí ò bá ilé pé wàhálà ni o. Arkanu siyam méjì péré náà wá ní. Mélòó la pé jàmá? Méjì. Láti wàhálà sọ́rọ̀ sọ́nà. Ẹ̀tọ́ gbọ́n bá dé wọn. Méjì ní gbogbo arkanu siyam. Ẹni bá fẹ́ gbàwẹ̀ tó rígun méjèèjì yóò bá pé ń bí àwẹ̀ rẹ̀ ń fi bí panú ni. Ar-ruknul awwal, orígun àkọ́kọ́, an-niyya. Kí la pè jàmá? An-niyya. Àkọ́kọ́ ni pé àwẹ̀ tá a bá fẹ́ gbà, a gbọ́dọ̀ dàníyàn sí o. Àwẹ̀ wa gbọ́dọ̀ wá pẹ̀lú àníyàn. Ẹni bá gbàwẹ̀ tí ó dàníyàn àwẹ̀, ó kàn bára rẹ̀ wá kàn gbàwẹ̀ lọ, ń fi bí panú ni o. Àfi ká dàníyàn ká tó gbà á. Àníyàn wa ó sì gbọ́dọ̀ jẹ́ pé ní a fẹ́ gbàwẹ̀ fún òun náà ni Allah subhanahu wa ta'ala. Olúwa wa nú Al-Qur'ani, Olúwa ní wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddin. Ọlọ́run láti wá pa wọ́n láti nǹkan kan kọjá pé ká máa jọ́sìn fún Allah mukhlisina lahu-ddin, kí wọ́n fọ ẹ̀sìn wọn mọ́ fún Allah subhanahu wa ta'ala. Àníyàn. Ọlọ́run la gbọ́dọ̀ gbààwẹ̀ fún, ó náà láti gbọ́dọ̀ dàníyàn sí. Ó ní Shaykhuna al-Allamatu al-Usuli al-Faqih al-Lughawi an-Nahwi Muhammad ibn Salih al-Uthaymin alayhi rahmatullah.
Wọ́n pàkíyèsí kìíní kan bí a nù Sharhul Arba'in an-Nawawiyya nínú al-Hadith al-awwal. A ní ká pàkíyèsí pé iṣẹ́ ìdítà níyàn ṣe pàtàkì. Àníyàn ni ó jẹ́ a máa ṣe yàtọ̀ bayna al-ibadati wal-'ada. Ní ó fi jẹ́ pé ń tọ́ ń ṣe yìí ọ́fíìsì lọ́n ní àbọ̀ kan ṣe ìṣe àti ṣe sí àtàṣà. Torí pé tí ò bá sáníyàn yóò kàdà ìgbà tí yẹn kan sí nǹkan tó kò wá ní sí ládá. Nísìn ìwọ kàn wáṣọ náà ni, ìwọ kàn défìlà náà ni, ìwọ kàn jòkó náà ni. Gbọ́jọ́ táníyàn bá wà lórí ìjòkó tó jòkó pé ah, ẹ wo oorun tá a máa ń sùn, ṣe hàn pé a máa ń sùn gbà míì tátún gba ládá lórí ẹ̀, èyí ó sì sùn láì ní gba ládá. Pọ̀ tí ní ó jẹnẹrétì ládá lórí oorun tó fẹ́ sùn, àníyàn. Ó ní pé ẹni fẹ́ sùn nísìnyí, ó kàn dálẹ́, òun kàn sùn náà ni, ó sùn. Ṣe hàn pé ó sùn, àádá nìyí òun normal oorun tẹ́ everybody máa ń sùn. Abẹ́ni tó ń fẹ́ sùn tó wọ́n pé ah, jẹ́ ń tètè lọ sùn kára mi lè yá gágá kí n lè jú lóru yan náfìlà. Ó túnmọ̀ sí pé òun ti lọ́ oorun tiẹ̀, ó lọ mọ́ta ní, ó lọ mọ́jọsìn Ọlọ́run pé á jẹ́ ń tètè lọ sùn kí ara mi lè yá gágá kí n lè tètè jí lóru lè yan náfìlà. Oorun tó ń sùn tó bá lo wákàtí 5 nídìí oorun, gbogbo wákàtí 5 ni ó fi gbà ládàá, toró ti lọ oorun tiẹ̀ mọ́ ìjọsìn. Lóyẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ kìí ṣe sí ẹládá, kìí ṣe sí àlìjánnà. Àmọ́ bí èèyàn bá lè lọ àníyàn rẹ̀ mọ́tọ̀ Ọlọ́run lórí rẹ̀, ah, yóò sì tún máa gba ládá lórí ẹ̀, yóò tún máa gba ládá lórí ẹ̀. Ọlọ́run kó má ṣáà máa bá wa tún àníyàn wa sí. Tó gbogbo ẹni bá fẹ́ gbàwẹ̀, ó bùkátà sí àníyàn rẹ̀ kó tó kó jẹ́ ká níyàn òde. Bá mo fẹ́ gbàwẹ̀ fún Allah subhanahu wa ta'ala, mo wá fẹ́ gbàwẹ̀ fún Allah, a ní ó dà níyàn rẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ bó ní ó ti wá dà níyàn. An-niyyatu mahalluha al-qalb. Kí la pè jàmá? An-niyyatu mahalluha al-qalb. Àníyàn ibi ó máa ń dúó sí, ibi ó máa ń wà ń tàà fi máa ń dà ọkàn ni o. Ọkàn wa làníyàn ó dúó sí, ọkàn wa làníyàn wa ó wà, ọkàn wa làá sì fi dàníyàn. Níbi àníyàn wà nù, orí ọkàn làníyàn wà. Tó túmọ̀ sí pé tó bá jẹ́ pé mahallu al-qalbu, tẹ́rẹ́nu yìí, ẹnu ò ní kankan ṣe pẹ̀lú àníyàn o. Torí ẹnu rẹ lè máa wí nǹkan míì kí nǹkan míì ò sì máa bẹ lọ́kàn rẹ. Ah, ìwọ̀n bí àjẹmọ́ gbọ́rọ̀ mi yé. Ọ̀tọ̀ ní tó bẹ lọ́kàn rẹ gangan tọ́kàn sọ, tọ́kàn dà láníyàn, àmọ́tọ̀ ní tẹnu ó sì wí. Ìdínú ni ẹnu ò ṣe jẹ́ pòun làníyàn. Àníyàn gangan mo ló wà ọkàn. Dẹ́ fún yín lápòjúwe nísìn. Mo fẹ́ jẹ búrẹ́dì, mo wá ti mọ búrẹ́dì, àbí? Mo wá fẹ́ gé búrẹ́dì mi. Mo wá sọ fọ́mọ pé, ó Ridwan, dákun bá mú búrẹ́dì yẹn jẹ́ ń fi gé ọ̀bẹ. Bá mú búrẹ́dì yẹn kí n fi ṣe kíní? Kí n fi gé ọ̀bẹ. Ọ̀ ilé tí ń rẹ́rìn ẹ̀rí pa ní pé òun náà yóò sì máa sọ pé bá mú búrẹ́dì kí n fi gé. Ṣé búrẹ́dì ní máa ń gé ọ̀bẹ ni àbọ̀bẹ ni ó gé búrẹ́dì? Bọ̀ tí máa sọ fún wọn bẹ́ẹ̀ pé bá mú búrẹ́dì fi gé ọ̀bẹ, sọ pé kò yẹ ó yẹ kọ́ tí mo fẹ́ wí o. Kí ní bẹ láníyàn mi? Bá mú ọ̀bẹ kí n fi gé búrẹ́dì. Hádà ìdán an-niyyatu mahalluha al-qalb. Àníyàn tá a fẹ́ dáhùn orí ọkàn wa ni ó wà. À ń sọ yìí, nǹkan kan ń bẹ tí máa ń lọ nílẹ̀ Yorùbá yìí, má bá wọn ṣe bẹ́ẹ̀ mọ́ o, gbogbo wọ́n tó bá máa ń ṣe bẹ́ẹ̀. Bàbá tí wá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ àníyàn ọgbọ̀nà wáìtù ana asuma siyama Ramadana 30 yawman aw 39 yawman in lam akun maridan wa lam akun musafiran. Wàhálà wulẹ̀ kóra yìí sí. Ẹbá wo tó ti wí ní pé orí nà wáìtù mo dàníyàn láti gba àwẹ̀ Ramadana 30 yawman fún 30 days, aw 29 yawman àbí 29 days, in lam akun maridan, àmọ́ yín gbà bẹ́ẹ̀ tí ò bá rẹ̀ mí ní o, wa lam akun musafiran, tí ìbá ṣe ìrìn àjò ní o. Wàhálà wúrọ̀ kóra rẹ̀ síbà wọn. Sheikhuna al-Allamatu al-Usuli Al-Faqih Muhammad ibn Salih ibn Uthaymin alayhi rahmatullah, àwọn náà máa ń sọ̀rọ̀ kọ́rọ̀ ní máa ń pa mílẹ̀ gan lábá débi àníyàn báyìí. Alẹ́rù Ọlọ́run kan kírun ní Kaaba, ó wá fẹ́ dà níyàn, ó wá já wọn ní ẹjọ́ wẹ́wẹ́ nàwáìtù yìí. Nígbà tó wá fẹ́ dà níyàn, ó kọ́kọ́ tẹ́wọ́ náà. Sọrí wọ́n tó ọmọ ń tẹ́wọ́ tá bá fẹ́ kírun, ọ̀dá tí ẹlẹ́ ní o, ìwùlẹ̀ tẹ́wọ́ náà àníyàn o. Ẹnigbọ́ wá tẹ́wọ́, ó bá bẹ̀rẹ̀ wá ní nàwáìtù a ní usalliya salata zuhuri, mo fẹ́ kírun zuhuri, arba'a raka'atin, raka mẹ́rin, khalifa imamin masjid al-harami, lẹ́yìn imam masjid al-haram, bí makkata al-mukarrama, nílùú Makka alápọ̀nlé, fi mamlakati al-arabiyyati saudiya. Ana wá sọ pé wà ọ ìparí ẹ̀ dédé aago òwú la fẹ́ gbèrú dúró náà, yẹ kó fi yóò náà kú tó gbọ́ dà ní ẹ̀ ẹ̀ fẹ́ kírun ìrun zúrí rákà mẹ́rin ni lẹ́yìn imam haram ní ìlú Mọ́ká. Ọba fagbó náà sí pé tọ̀rọ̀ Ọlọ́run o, a wà gbèrú dúró ní dédé aago 1:30. Àníyàtú mahalluha alqalb, àníyàn tí sẹ̀rí àní a máa dà orí ọkàn ní máa ń wà. Múlá ní máa ń wà jama? Orí ọkàn, mahalluha alqalb, kìí sẹ́nu làáfi máa ń dà níyàn. Toró ṣeé ṣe kẹ́nu ó máa sọ nǹkan tí ò sí lọ́kàn. A tó ń bọ̀ sí bọ́ sí gbogbo nàwáìtú a ní àsúmọ̀ táwa ń wíhun. Ìwọ táfà kan bá ti ní ọsẹ kan, béèrè lọ́wọ́ rẹ̀ kí àfà ọ̀rọ̀ tẹ wí yìí ń bo ló wà ní Al-Qur'ani kí a máa sọ nàwáìtú. Nàwáìtú tẹ ní a máa wí ń bo ló wà nínú Al-Qur'ani? Tí ò bá ti rí ọ̀yà bí ń bo ló wà nínú hadith anabuwa Muhammad? Níbo ló wà nínú tàgbéṣayé anabuwa Muhammad? Níbo ló wà nínú tàgbéṣayé àwọn sọ̀hábí anabuwa Muhammad? Wọ́n rí pé tí ó padà mọ́ sọ pé lóòótọ́ àbá lọ́wọ́ wọn, àmọ́ kò sí tó burú ń bẹ, ọ̀ lè mọ̀ yóò sọ ju sọ́nà. Anábì sọ lọ òun ló kọ́kọ́ wá ń pa níyàn tí bá anábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ló sọ wá ní àdìsí ibn Bukhari àti Muslim tá anábì ní innamal a'malu binniyat fa innama likulli imri'in ma nawa. Àdìsí Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Ó ní innamal a'malu binniyat, bí dárí gbogbo sẹ́ta máa ń ṣeun, àníyàn ní máa ń bá dé o. Wa innama likulli imri'in ma nawa, oníkálukú ọmọnìyàn kọ̀ọ̀kan, kálukú sì máa gba ládá lórí tó bá dà láníyàn. Ní tí kálukú bá dà láníyàn, òun náà ní ládá rẹ̀ tí ó fi gbà. Anábì tó wá sọ̀rọ̀ yìí kò wá sí nàwáìtù láyé, àkánútàn rẹ̀ rí, àgbọ́nútàn rẹ̀ rí, kò sínú ọ̀rọ̀ rẹ̀ rí, bùlàwá ti wá rí ti wá. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ó wá ní pé ṣe wá rọ́rọ́ àníyàn mọ́wulẹ̀ dára rẹ̀ láàmú. Sọ́rí tó bá mú ọ tó ń palẹ̀ mọ́ fún Rọ̀mọ̀dọ́nù bá ti ń palẹ̀ mọ́ yìí, ẹ dákun, kí la ti ń ṣe o? Àníyàn wa ti dúró báyìí bá ti wà yìí. Àníyàn wa ti dúró pé bí Rọ̀mọ̀dọ́nù bá dé, á ṣe kí ni? Àgbàwẹ̀. Ṣẹ́tún wá ní níjọ́ ká àpàdà débì kan sáà máa ń dà níyàn lódindi ní àbá mi máa da lójoojúmọ́. Ẹ dákun, àtẹni ó bá ní ojoojúmọ́ la gbọ́dọ̀ máa dà níyàn. Ní tó bá múyàn ń jí máa jẹ sàárì, kí là ń torí ẹ̀ máa jẹ sàárì? Ayẹ̀ sọ̀rọ̀ mọ́jọ̀mọ́. Afẹ́ gbàwẹ̀ ni. Ńgbèyàn bá ti wá ń jí sáàrì, tí ń jẹ sàárì, tó yẹ pé sàárì ẹ̀ tí ń jẹ torí pé ó fẹ́ gbàwẹ̀, ẹ̀ tún wá ní òtí ìdàníyàwẹ̀. Kí ní mú jẹ sàárì? Ilé ọmọ ìyá mi, má dára rẹ láàmú bí ọ̀rọ̀ aláníyàn dé yìí, orígun ni. So n tó bá ilé múyàn tí ń palẹ̀ mọ́ orígun ní tí ń ṣe kínú ètí ń dúó. Ọlọ́run kó má ṣàgbá lẹ́sìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ìgbà wo la wá máa ń dà ní àwẹ̀? Méjì làwẹ̀, imma fardun wa imma naflun. Àwẹ̀ àmàjọ́nà yẹn gbà mí, wa imma naflun, àwẹ̀ àmàjẹ́ náfìlà gbà mí. Àsìkò tá a wá máa ń dà níyàn ó wá ní àlàyé. Ó ní kí mo gbé jọ̀mọ́, ó lálàyé o, tí kálukú sì gbọdọ̀ gbàgbọ́ yé àlàyé rẹ̀. Afá Abdulkarim lè pè bàbá ń padà, ó mọ̀ sí kan ti dé fantasy. Náà táwẹ̀ bá jọ́ràn yàn, ìdájọ́ àníyàn tí ẹ̀ ọ̀tọ̀ ni o. Àwẹ̀ tó jọ́ràn yàn bí Ramadan, àwẹ̀ tó jọ́ràn yàn bí adáràn, àwa fẹ́ san kàfárọ̀, pé ẹni ó báyàwó rẹ̀ lọ́pọ̀ ní àwẹ̀, abẹ́ni ó búra tí ó padà mú búra níṣẹ́, àbí adáràn àwẹ̀ kan àwa ń san padà.
Àbá dẹ́jẹ́ pé tọ́lọ́run bá ṣe báyìí ìgbàwẹ̀ fọ́ndọ́ kejì, ó ti dọ̀ràn yẹn. Irú àwẹ̀ báyìí, àníyàn tá a bá dà lórí ẹ̀, a gbọ́dọ̀ ti dà á láti kí fájírí ò tó yọ. Látàlẹ́ kí ṣáìtàn àlèmọ̀ dàníyàn. Àníyàn sì ni pé ó ti mọ́ wà lẹ́nu wa kí á ìgbàwẹ̀ lọ́la. A lè jí lóru, á ìgbàwẹ̀ lọ́la. Ká tó jẹ sàárì, ìgbà à ń jẹ sàárì lọ́wọ́. Ní tó bá ti ẹ̀múyàn ti ń jẹ sàárì, sàárì kí là ń jẹ? Ó fẹ́ gbàwẹ̀. Tó bá ti jọ́ràn yàn, tí ń já sí pé ẹni bá sùn látàlẹ́ wá jí láàárọ̀ ọjọ́ kejì, kò wá lẹ́mí pé òun fẹ́ gbàwẹ̀, bóyá ó fẹ́ lóun fẹ́ ṣe kọ̀dọ́, bóyá ó jẹ rọmọdọ́nù kan sẹ́yìn, ó wá fẹ́ san padà, bóyá rọmọdọ́nù bíi mẹ́ta ló jẹ wọ́n ìdí. Bóyá rọmọdọ́nù ó wá dé, bó ṣe wá dé, bó ṣe jí dàmín tó ń jí láàárọ̀, ó kàn á wò ní pé èyí tí jẹun, èyí tí mo wá dé bí aago 12, ah, mo jẹ rọmọdọ́nù bí mẹ́ta, ayé ẹ̀kọ́ ni. Ok, jẹ́ ń sọ ìní náà jẹ́ ọ̀kan ní rọmọdọ́nù tí mo jẹ lágo 12 ọ̀sán, àà ọ̀ lè sọ́jú rọmọdọ́nù o, torí páwẹ̀ ní àwẹ̀ ọ̀ràn yẹn ni àníyàn tí ẹ gbọ́dọ̀ ti wá síwájú kí alifájàrí tó yọ. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam, hadith yẹn lọ́wọ́ Hafsa radiyallahu ta'ala anha wa ani sahabati ajma'in, ó ní la sawma, ó là nẹ́bi ní kò sáwẹ̀ fẹ́ nìkan o, ta ni yóò liman lam yubayyit siyama min al-layl, fẹ́ni tí ó bá ti dà níyàn ààwẹ̀ rẹ̀ látàlẹ́. Inú riwaya kan, man lam yujmi' siyama qabla al-fajr fala siyama lah, ẹni tí ó bá ti láníyàn ààwẹ̀ yìí tó jọ́nà ẹ̀ ṣáájú ká tó kírun fájírì, Ànábì ní ẹni bẹ́ẹ̀ tó bá gbárù àbẹ̀ lọ́nà yẹn kò láwẹ̀. Òfin tó bá dénú. So àwẹ̀ ọ̀ràn yẹn Ramadan ká tó kí fájírì láfíà ní gbogbo ẹni tó bá ti wá ń jí sáàrì tí ṣe kíni tí ń jẹ́ sáàrì, kódà ní bá sínú lẹ́ni ní ìsìtò láti láníyàn pé Ọlọ́run tó jí wá rí àwẹ̀ ń kàn tí ìrọ̀lá náà ni àwẹ̀ tí ìtàn, kódà bí ò bá wá jí ń sáàrì mọ́, ẹnu kó ti lẹ́mìí pé àwẹ̀ ìtàn náà àwẹ̀ lọ lọ́la, àníyàn ti dúró. Ilé ọmọ ìyá mi, má jẹ́ kí wọ́n fi nàwá ìtúsí yá mọ́ tàn ọmọ o. Bàbá ti ní ọmọ ṣe sọ fún wọn pé wọ́n mẹ́rin wá, àwọn náà sì mọ̀ pé bá ti ń wí yìí kò lè tán lẹ̀. Ìbàjẹ́ ìtàn lẹ̀, ìbàjẹ́ ìṣe kíni kì í tán bọ̀rọ̀. Ìbàjẹ́ ẹ máa gbógun tí náà ni àwọn tí ó sì máa kó náà rẹ̀ náà máa kó náà rẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ dákun sóyẹ kẹ́bọ́ ó kù lórí ilẹ̀ mọ́. Ibi ànábì jagun ẹbọ dé, ibi Ànábì Ibrahim gan ti kọ́kọ́ jagun ẹbọ dé ká Ànábì wa Muhammad tó dé. Ṣe bá àwọn ọjọ́ Nuhu alayhi salatu salam, orí wọn ṣẹbọ ṣẹbọ lọ́wọ́ bá ṣe pa wọ́n run. Àwọn ọjọ́ tuntun tí Nuhu kó jọ padà, ìbínú wọn náà làwọn tó tún ṣẹbọ yìí náà tún ti jáde padà náà. Ó túnmọ̀ sí pé ìbàjẹ́ ò ní tán. Àwọn tí ó yìí máa ṣe nàwáìtù wọn ò máa ṣe lọ náà ni, àmọ́ wọ́n má jẹ́ wọn jára wọn mọ́ tiẹ̀. Ìwọ ti lágbọ́yé, ọ ti lẹ́kọ̀ọ́. Àníyàn ò le ṣẹ́rí inú tó simple jù làníyàn, bọ̀ májẹ̀mú ni, orígun ni, dá gbọ́dọ̀ mọ́ rí ni. Kọ́lọ́ mọ́ ṣàfún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ṣẹwárí náfílà yíò lápẹ́ ní sọ́mù náfílẹ̀ ní ààwẹ̀ tí è bá ti ṣàwẹ̀ ọ̀ranyàn, àníyàn tí ẹ̀ kò pọn dandan kó wá jẹ́ láti alfajari àbí láti qabla alfajari. Kò bá àjọ sàn lákan wípé àìdú mi ìwọ̀n tí jẹun láàárọ̀, mi ìmú láàárọ̀, mi ìbáyàwó mi ní nǹkan látàárọ̀, gbó wákàtí mi Olúwa kò tàbí ṣe ń sọ di ààwẹ̀. Èyí ò náà hadith yalla wa Aisha radiyallahu ta'ala anha ó wà lórí ẹ̀. Anna annabi Muhammad dakhala an-nabiy sallallahu alaihi wasallam dhata yawmin faqala. Ala annabi kan wọlé njọ́ kan ni ó bá wọlé. Bó ti wá wọlé tó yàlá Aisha ló bá sọ pé hal indakum shay, hal indakum shay, tí nǹkan kan wà fún yín ta tiẹ̀ lè tó wà lọ́dọ̀ yín bẹ̀rù ta lè jẹ? Qulna la. Yàlá Aisha ni àwọn bá dáhùn pé kò sí nǹkan kan lẹ́wọ̀, kò sí oúnjẹ lé o. Qala, Ànábì wa tó bá rí bẹ́ẹ̀, fa inni idhan sa'im. Ah, tó bá rí bẹ́ẹ̀ èmi ò máa gbàwẹ̀ ńgbà náà. Níbi ìwáyà kan ní idhan asum, ẹ bá rí bẹ́ẹ̀ yá jẹ́ máa gbàwẹ̀ lọ. So Ànábì bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn látọ̀ ìgbà tó rí pé kò sóúnjẹ nílé. Eléyìí ń já sí pé àwẹ̀ náfìlà a lè sọ dáwẹ̀, a lè sọ àìjẹ àìmú wa àtàìtí ìsin tó máa ń ba àwẹ̀ jẹ́ wa, a lè sọ dáwẹ̀ lọ́sàn gangan. Lóòótọ́ àwọn míì nínú àwọn àlùfáà wọ́n wá sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nínú àwọn àlùfáà.
Àwọn míì nínú wọn gbà pé gẹ́gẹ́ bí àwọn Hanafiya àti bí al-Imam Shafi'i tàwọn mọ́kí wọn fil qadim ní o ní madhhab, ẹ̀kí madhhab méjì ní al-Imam Shafi'i, ní al-madhhab al-qadim àti al-madhhab al-jadid. Nínú al-madhhab al-qadim wọn tán gbà ní pé èyàn lè mọ́ ṣe báwọn títí tí àsìkò zúrí ò bá ti tó, lágo 8, 9, 10 àárọ̀, 11, 12 tàti kírun lóhùn nílùú tiwa, ìlú tiwa làwá fi ń sọ̀rọ̀ yóò lágo 12 yà nísìn àti kírun lóhùn ní Mọ́kà nísìn aago 12 wọn ti ń palẹ̀ mọ́, nígbà wíwá after 12 ẹ̀rí tí wọ́n mọ́ kírun lóhùn. Ṣùgbọ́n tí yóò bá ti kírun lóhùn, àwọn gbà pé ìgbà wọn la lè sọ́dáwẹ̀ pé bọ̀ tó bá ń di bí aago 3 ọ̀sán ọwá jẹ́ lágo 3 ọ̀sẹ̀ bá rẹ̀ sọ́dáwẹ̀ ní àwọn olùkọ́ gbalada mọ́ àmìlì yóò lálàáfíà, tó ní pé kí náà fi ṣe yàtọ̀ láàrin zawal àtìgbà tí è sí zawal, kò lálàáfíà. Ló jẹ́ sí pé as-sahih ó ní nǹkan táwọn Hanabila, Imam Shafi'i náà padà wá sọ fil madhhab al-jadid, ìpé kò sí láìfí, anytime in the day láti sọ́dáwẹ̀, pé yóò jẹun látàárọ̀, wíwá wà lẹ́nu iṣẹ́, kò jẹun, kò mumi, gbogbo tí mọ́ ń báwẹ̀ jẹ́ kò tí commit gbogbo ẹ̀. Ó kàn di bí aago 3 àbọ̀, ẹwà mímọ̀ tí jẹun kan látàárọ̀, mímọ̀ tí mú kankan látàárọ̀, mímọ̀ ṣe kan pẹ̀lú ìyàwó mi, ah, ó lè sọ kí ní ìdáwẹ̀, ó sọ dáwẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run sì gba ládàá. Àwọn àlùfáà wa gbé kíní kan ìwò láàrin ara wọn, ládàá tí ó wà gbà ká ní kò jẹun látàárọ̀ wá dago 3 ọ̀sán, kò jẹun, kò mú, kò súnmọ́ ìyàwó rẹ̀, gbogbo tí wọ́n ń ba àwẹ̀ jẹ́ kò ṣe tó fi dago 3 ọ̀sán. Tago 3 ọ̀sán yẹn tó bá wá sọ di àwẹ̀ di ìrọ̀lẹ́ dàbí sínú, ṣé yóò wá gba ládàá ẹnu aago 3 dìrọ̀lẹ́ ni, àbí yóò gba complete ẹn tó gba tó kí odidi, I mean tó gba odidi àwẹ̀ dé? Àwọn afáàfáà bẹ mọ́ra wọn lẹ́nu, àmọ́ a ti sọ kíníkan fúnra wa, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ládàá ẹfílẹ̀ mú dání Allah. Ṣùgbọ́n àtàmọ̀ pé odidi àwẹ̀ ló ní àbí aláwọ̀ àgbèrè, tó bá yẹ pé odidi àwẹ̀ ló ní ẹ yóò gbòdidi ládàá mọ̀nà ká. Wọ́n lẹ́nu tó kírun nísìnyí, ó wá báràkà kan nínú jàmá, ó bá jàmá àbí ó bá jàmá? Ó bá jàmá. Wọ́n níbẹ̀ náà lẹ́nu tó bá ẹ̀sìkò tó kùnú àwẹ̀ tí ó wá jẹun tó sọ́dá àwẹ̀, odidi àwẹ̀ náà ló gbà. Ọlọ́run bá subhanahu wa ta'ala tó ń sin ni yóò fún ládàá. Ẹgbẹ́ bá ti wá wí fúnra wa àníyàn, àwọn àlùfáà wa gbé yẹ̀wò pé fún Ramadan sójoojúmọ́ la gbọ́dọ̀ máa ṣe tajdidun niyya, èyí pé afẹ́gbàwẹ̀ nínú ìsìn kádà níyàn, afẹ́gbàtọ̀lá abáàlì kan lè bẹ̀rẹ̀ àwẹ̀ láti àti bẹ̀rẹ̀ àwẹ̀ ká ti wá má níyàn wálẹ̀ kan náà. Al-Imam Malik rahimahullah àwọn gbà pé a bá ti má níyàn láti ìbẹ̀rẹ̀ àwẹ̀ ta fi complete gbogbo àwẹ̀ kó ti tó. Àwọn ní tó lè mú wa tún wá fẹ́ rí ní rẹ̀ òní pé kálá bá travel àbí ó rẹ̀ wá fún bí ọjọ́ 2 tá bá tún fẹ́ bẹ̀rẹ̀ padà ká tún wá tún mi dà. Ọ̀rọ̀ mọ́ Málíkì ni o, ọ̀rọ̀ ń ẹ̀hán kí n rántí kankan láàrin o, ọ̀rọ̀ ń ó làwọn aláníyàn tó máa ń dà ní àwọn tí wá ń lẹ Yorùbá yìí, ọ̀rọ̀ yẹn náà sì gbọ́ yé. Tí àkí Málíkì ní pé èyàn lè dà níyàn complete fódìdí oṣù níbẹ̀rẹ̀ àwẹ̀, kó ti lẹ́mìí pé mẹ́fí oṣù kan gbà rẹ̀ pé alógbà tí ò bá ti travel tí ó sì rẹ̀, so kò sí tó break ẹ̀ nìyẹn. Pé bọ̀ tó bá ti travel tó rẹ̀, nǹkan kan ti break ẹ̀ nìyẹn, pé ọjọ́ 2 ni ó fi wá gbà, ọjọ́ 3 ni ó fi gbà, tó bá ti wá dé padà tó fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, àbólálàáfíà padà ó fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, Imam Málíkì ní kó jẹ́ tún wá tún àníyàn gbé. Ọ̀rọ̀ Málíkì làwọn onínà wáyé jù, siyama shari Ramadan 30 yawman aw 29 yawman in lam akun maridan wa lam akun musafira. Àṣìgbọ́yé ìmọ̀ ni, àṣìgbọ́yé ìmọ̀ oníwọ̀rọ̀ báwọn. Ọlọ́mọdé àṣìmọ̀ gbọ́yé, kọ́lọ́mọ́ sì jẹ́ kí mọ́ dàrú máa lọ́wọ́, kọ́lọ́mọ́ sì jọ dàrú máa lójú. Ọ̀tọ̀ ni tí Málíkì ń wí, ọ̀tọ̀ ni táwọn ń ṣe. So na wáyé tú bá àti tẹnu mọ́ bá wọn wí o. Sọ́rọ̀ àníyàtu mahalluha alqalb, àníyàn wa mọ́lówà orí ọkàn ni. Bákan náà ṣe wá rí bá níyàn ṣe wá jẹ́ orígun ńlá nínú àwẹ̀, nínú tó tún wá lè yára tó bá àwẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́, àníyàn náà bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ẹni bá ń gbàwẹ̀ tó bá mumi, àwẹ̀ ti bàjẹ́ àbí ó bàjẹ́? Tó mọ́ mọ́ bẹ́ẹ̀. Ẹni bá ń gbàwẹ̀ tó jẹun, àwẹ̀ bàjẹ́ àbí ó bàjẹ́? Ẹni bá ń gbàwẹ̀ tó kí ìyàwó rẹ̀ mọ́lẹ̀, àwẹ̀ bàjẹ́ àbí ó bàjẹ́?
Tọ́yì. Ẹni bá wá ń gbàwẹ̀, ó kàn dìgbà gbọ́rọ̀ kọ́kàn wá dà níyàn pé ó mi gbàwẹ̀ mọ́jàre. Tẹ́nú àníyàn tó bá ilẹ̀ ti fà níyàn sọ pé mo ti já àwẹ̀ mi, tí wọ́n pé kò tí ì jẹun, tí wọ́n pé kò tí ì mu, tí wọ́n pé kò tí ì súnmọ́yàwó, lẹ́sẹ̀kẹsẹ̀ àwẹ̀ rẹ̀ sì ti bàjẹ́. Kí ló fà á? Torí àníyàn yẹn náà ló fi de àwẹ̀ rẹ̀, ó tún ti wá lọ rẹ̀ tú àníyàn. Ló fi jẹ́ pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Bákan náà, àníyàn tàwáwí, a gbọ́dọ̀ dàníyàn yẹn ní ìtàgé péwú, kò gbọ́dọ̀ jẹ́ tá mọ̀ lọ tá mọ̀ bọ̀ lórí ẹ̀. Ìyẹn ni pé àwọn dàníyàn àwẹ̀, mo fẹ́ gbàwẹ̀ lọ́la, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ẹgbà níyàn tí yẹn bá nínú Ramadan, pé ọwá já ní ìrìnàjò, ọwá ń gbà níyàn lọ́la, èèyàn tí wọ́n ń bẹ ní àgbà pé tó bá dọ̀la máa gbàwẹ̀, tó bá dọ̀la mi ní gbàwẹ̀, tó bá dọ̀la máa gbàwẹ̀, arìnrìnàjò ó kú ní mí, mo lè gbàwẹ̀, mo lè má gbàwẹ̀. Ó wá ń bẹ lórí tàrọ́dùd, lórí tàrọ́dùd, fájìrò fi wá yọ, ó sì mẹ́ lórí pé bóyá máa gbàwẹ̀, bóyá mi ní gbàwẹ̀, tíṣẹ́ yẹn bá ní mi lára máa tó já, tíṣẹ́ yẹn bá ní mi lára mi ní já. Ẹ̀rí bẹ́ẹ̀ o, eléyìí ọ̀pọ̀lọpọ̀ ní máa ń kó síbi tá a dé yìí. Ẹlòmíì ó kọ́mọ̀ sí oníṣẹ́ ọwọ́, ó kọ́mọ̀ sí arìnrìnàjò, ó kọ́mọ̀ sí tára rẹ̀ òyá. Àníyàn tí ó wà gbé fi bẹ̀rẹ̀ àwẹ̀ ni pé ẹ máa ṣe, máa jẹ sàárì, máa mọ̀ wá wò bóyá máa gbàwẹ̀, bóyá mi ní gbàwẹ̀, tí ó bá ní mi lára máa gbàwẹ̀, tó bá ní mi lára máa já, á máa wò lọ àfidago 8, àfidago 9, tó bá sì pé bó wà láwẹ̀, àìmọ̀ sí ń wo náà ni, àà ọ̀ láwẹ̀ Ramadan, ó ní àwẹ̀ Ramadan. Níyà àwẹ̀ Ramadan kò gbọ́dọ̀ jẹ́ tó bóyá máa gbà, bóyá mi nígbà, tí ó bá rẹ̀ mí omi nígbà, tí ó bá rẹ̀ mí, àníyàn rẹ̀ gbọ́dọ̀ dúró pé mo fẹ́ gbàwẹ̀ lọ́la. Sam ọwọ́ dọ̀là wá ń gbàwẹ̀ lọ, nǹkan kan wá sí ọ́ tí òjò ọlọ́gbàwẹ̀ mọ́ jà, nǹkan kan sí ọ́ mọ̀ gbà á lọ, ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo àwa tó kù náà tí nǹkan ò ṣe wá sí máa lẹ́mìí, sẹ́wọ́n sì wá ń pariwo afẹ́ gbàwẹ̀ Ramadan ní ayébẹ̀kọ́ ni ó lè díjú àkọ́kọ́ ní Ramadan ní gbogbo àmọ́ gbàwẹ̀ lọ, kó sì dọ̀sán kẹ́lómi sí faint bí tẹ́gbọ́n ti ṣẹlẹ̀, kí ni yóò ṣe? Yóò já. But kò gbọ́dọ̀ jẹ́ pé ń tó tàwẹ́ bẹ̀rẹ̀ rí pé ẹ máa gbàwẹ̀ lọ́la, àmọ́ tí ó bá ti gbòmí, tó bá ti Allahul musta'an. Àwọn àgbà tá kéré jù báyìí lọ, àwọn bá ti mọ́ sí àwẹ̀ nu, tó bá ti gbòmí jù ìyá nígbà, tí ó bá ti gbòmí òun máa tó gbà á. Kí ń dárú àníyàn yẹn bí àwẹ̀. Àníyàn àwẹ̀ ni pé máa gbàwẹ̀ lọ́la. So àníyàn yajibul jazmu biha, a gbọ́dọ̀ dàníyàn yẹn kó yanjú, kìí ṣe ń tá máa lọ tá máa bọ̀. Tá a bá ti ń lọ, tá a bá ti ń bọ̀, àláwẹ̀. Lílọ bíbọ̀ lọ́nà kan bí àníyàn tí ó wá tako ìmọ̀, ìyẹn ni ọ̀rọ̀ afẹ́ róṣù àbí wọn róṣù. Níṣẹ́ pé inṣàlá tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ láàpọ̀ sí 29th of Sha'ban táàmà wá oṣù, kó wá di 29 kíkà lè wá mọ́ láníyàn pé bọ́ bá róṣù lálẹ́ yìí a máa gbàwẹ̀ ní ọ̀la. Ṣé wọ́n pé àwẹ̀ kọ́ là ń ṣe iyè méjì lé lórí mọ́? Kí là ń ṣe iyè méjì lé lórí? Lérí oṣù. Ó sọ sí níbi àwẹ̀ wa a ti decide pé a máa gbàwẹ̀, but oṣù ló fẹ́ determine àwẹ̀. So ń bí irú eléyìí kò ń sọ̀rọ̀ à ń lọ à ń bọ̀ nìyí o. À ń lọ à ń bọ̀ tán ń wí, ó ní pé bóyá ti wọnú àwẹ̀ náà ni wọ́n ti gbọ́ pé wọ́n róṣù o, kọ́wọ́ ìwọ́ wá wà ní condition kan, bóyá ó rẹ̀ ọ ni o, bóyá ọ ní ìrìn àjò ni o, bóyá ọkàn ya nǹkan tó fẹ́ yà náà ni o, kọ́ wá máa dúró pé bóyá máa gbà lọ́la, bóyá mi ní gbà lọ́la, ẹ tó bá dọ̀la, ẹ bá yá jẹ́ òní àti wá àà àà àníyàn gbọ́dọ̀ jẹ́ ní tí ó dùn tí ó sì yẹjú. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, alẹ́ ni tí ó bá ń gbàwẹ̀ náfìlà ló lè dàníyàn tiẹ̀ lọ́sàn. Ẹni tí ò bá gbọ́ pé wọ́n rúṣù lálẹ́ ìjọ tán rúṣù, wọ́n wá kéde, anything ló lè ṣẹlẹ̀ tí yóò fi ní gbọ́. Báyé ṣe ti pé gbogbo ẹ ti lu jára wà yìí náà, ẹlòmíì lè mọ́ gbọ́. Ilẹ̀ fi wá mọ́, òun ti wá jẹun, ó ti ṣe gbogbo nǹkan tí wọ́n fi lè máa fi gbà rẹ̀. Ó kàn dọ̀sán ni bí ó kàn débi iṣẹ́ rẹ̀, àbúkàn lọ́ba ní pé àwọn rúṣù lánàá, àwẹ̀ ti bẹ̀rẹ̀, ah, èmi ò mọ̀, àwẹ̀ ti bẹ̀rẹ̀, àwẹ̀ ti. Ṣe pé ó ti dọ̀nà yẹn fún un kó bẹ̀rẹ̀ àwẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àníyàn yẹn ó mọ̀ bẹ̀rẹ̀ lọ́sàn-án náà, torí pé gbà yẹn ni information dé ọ̀dọ̀ rẹ̀. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Ìgbà náà ni yóò wá bẹ̀rẹ̀ àwẹ̀. Àmọ́ tó bá bẹ̀rẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀, ṣé yóò wá san ọjọ́ ní padà? Ibẹ̀ làwọn afáwọn fà mọ́ra wọn lẹ́nu. Àwọn míì ní ẹni tó ti jẹun látàárọ̀, ó yóò bẹ̀rẹ̀ àwẹ̀ náà ni. Àwọn míì ní rárá o, kò lè bẹ̀rẹ̀ àwẹ̀ torí kò ní san padà, torí pé ìgbà wọn ló tó mọ̀ ní ẹnu ìgbà tó gbà náà ló dọ̀nà yàn lé lórí. Wọ́n ní ṣe bí ń jọ́ tí ó yọ àwẹ̀ Àṣúrà tó kọ́kọ́ jọ́nà yàn lé wa lórí, níjọ́ táwẹ̀ Àṣúrà ó kọ́kọ́ dí, níjọ́ àwẹ̀ Àṣúrà tí ó kọ́ ṣe gíní ṣe ìpá ṣàlàyé ọ̀rọ̀ fún wa bí Ramadan ṣe stage tó fi dé ọ̀ràn yẹn báyìí. Pé ń jọ́ náà nábì gbíyàn dìde lọ́sàn-án gangan ni pé mọ́ lọ kéde o, wọ́n sì lọ ń kéde, ẹni bá ti jẹun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó má jẹun mọ́ o, àwẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹni tí ó bá ti jẹun kò gbọ́dọ̀ jẹ nǹkan kan o. Sọ àwọn tó jẹun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn àjẹgbé ni wọ́n ti gbàwẹ̀ Àṣúrà ńjọ́ náà nù. Wọ́n níbẹ̀ náà lélẹ́yìn náà tó bá pé ọ̀sán yẹn ó ní nǹkan yìí tó dé bá ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Orígun ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn táníyàn bá ti yanjú dáadáa báyìí, òun náà wá ní al-imsak. Kí la pè jàmá? Ilé ìgẹ̀gẹ̀ wá ní haqiqatu siyam, pàápàá ń tẹ́ ń pè ní àwẹ̀ gan-an ìbẹ̀ládé yìí. Alìkí ni mo pè jàmá? Al-imsak, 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 al-imsak. Ìtumọ̀ al-imsak ni pé al-imtina' عن الطعام والشراب والجماع من طلوع الفجر الصادق إلى غروب الشمس. Kákàràró níbi afẹ́ jẹ, afẹ́ mu, wal-jima', afẹ́ báyàwó wa ní nǹkan pọ̀, min tulu'i al-fajr, láti gbà tá alfajari bá ti yọ, as-sadiq, alfajari òdodo, ila ghurubi shams, títí dìgbà tí oòrùn ó fi wọ̀. Nítorí pè ní àwẹ̀ ni wọ́n. Àwẹ̀ ní má jẹ, má mu, má báyàwó rẹ̀ ní nǹkan pọ̀ láti gbà tí alfajari òdodo bá ti jáde títí dìgbà tí oòrùn ó fi wọ̀. Now, má jẹ, gbogbo àti mọ́ oúnjẹ generally, má mu, gbogbo àti mọ́ má mu omi, gbogbo drinks, anything drinkable, má mu, kódà àgbo, má mu àgbo. Ok, má súnmọ́ ìyàwó rẹ̀, kẹ ìkí nǹkan bọ́ nú nǹkan kéèkéé, má fara kanra yín lápá báyìí kọ́ o, ẹ má kí nǹkan bọ́ inú nǹkan. Láti gbà tá alifájàrí olódodo, kí ni alifájàrí Sadiq? Ìgbà míì wọ́n á pè ní alifájàrí saduq. Méjì ní alifájàrí, alifájàrí fajran, méjì ní alifájàrí. A ní alifájàrí saduq, a sì ní alifájàrí kadhub. Alifájàrí olódodo àtàlùfájàrí òpùrọ́. Kí mo gbé? Àtàlùfájàrí, alfájàrí olódodo àti alfájàrí òpùrọ́, méjèèjì ní sì máa ń jáde lójoojúmọ́. Alfájàrí òpùrọ́ ní ó kọ́kọ́ jáde. Èé ṣe tán ṣe ń pè lópùrọ́? Ó ní pé tóun bá jáde, gbogbo ẹni tó fẹ́ gbààwẹ̀, àwẹ̀ wọn ò tí bẹ̀rẹ̀, sàárì sì ń lọ, èèyàn sì lè súnmọ́yàwó, àsìkò náà àsùbá ìsì tí tó, òun ní ó sì kọ́kọ́ jáde, ìsì máa ń kọ́kọ́ jáde. Àmọ́ tóun bá ti jáde, yóò tún wá wọ́ọ̀kùn padà. Òun máa jáde ní bí nǹkan tí a mọ́lẹ̀ funfun, a wá máa lọ bí ìgbà tí nǹkan lọ sọ́nà bí tóòrùn ti ń wọ̀. Òun bá wà mustatil tí ń lọ sọ́nà bí tí òòrùn ti ń wọ̀. Tẹ́rí ẹ bá ṣe rí tó yọ báyìí lẹ́ẹ̀kan náà, everything kan máa tún dúdú padà ní. Ẹni tí máa ń jẹ sàárì kan máa jẹ sàárì lọ. Àwọn tó máa fẹ́ gbààwẹ̀ kan máa jẹ sàárì, wọ́n sì lè súnmọ́ ìyàwó wọn, wọ́n sì lè ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe. Àwẹ̀ ò tí bẹ̀rẹ̀, túmọ̀ rẹ̀. Àsìkò náà àṣùbà náà sì ti tó, wọ́n gbọ́dọ̀ tí ìpè àsàlátù khairun minan nawm. Àbíkáyà ni wọ́n gbọ́dọ̀ tí ìpè rún pé inú àṣùbà ti tó. Ó dìgbà tí alfajru sọdúkù bá tó jáde. Kí wá ní alfajru sọdúkù? Ohun ìdápẹ́ ní alfajru sọdúkù, humratun, nǹkan pupa kan ní. Ó dàbí náà bá mọ́ pẹ̀lú àwọn pápá àbíwẹ̀kọ́ tó máa ń jáde, yóò ṣe bí ẹni pọ́n báyìí lójú sánmọ̀. Òye kó máa rẹ́ẹ̀dì kọ́, Akàn ọ̀rá pẹ́rẹ́ akán rẹ́súrẹ́sú. Òun ò wá ní wá mustatilan sọ́nà bí tó rùn mọ́ ń wọ̀. Òun máa wá mu'taridan, òun á kọ́ spread sí gbogbo sánmà báyìí. Òun máa lọ báyìí ni, òun máa form báyìí. A sì máa bọ̀ wá. Pupa ẹni padà máa wá change tí ló fi mọ́ mọ́ bọ̀, tí ló mọ́ mọ́ bọ̀, tí ló mọ́ mọ́ bọ̀. Ibi tí ó sì ti yọ níbi tí òòrùn ti máa ń yọ. Ibẹ̀ náà jálá ọkọ́ náà ti yọ. Ibi òòrùn ti máa ń yọ, ibẹ̀ ní kíni? Ibẹ̀ ni a ti máa yọ bọ̀, ó máa spread báyìí. Ó tẹ̀ tó máa di pé káàkiri sánmà, a ṣe máa mọ́lẹ̀, a máa mọ́lẹ̀ kó tó máa di galas. Galas yẹn, òun ni ìmọ́lẹ̀ tí lè ó ti máa mọ́, but ẹ kàn máa rí pé yàn ní lọ́ọ̀kan yìí nílé dẹ́ni òun ni mà. Ẹ lè mọ̀ pé ẹni mò ń wò yẹn lọ́ọ̀kan, but dúdú ni pupa ni, bó ló ti rí ẹni dàmà. Pẹ̀lú mọ̀ kẹ́ rí nǹkan galas nù kó tó wá di isfar. Ìyẹn nígbà tí ó ti máa mọ́lẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé ah, Sulaiman ní bọ̀ yìí, ah, Abdulfatah ní bọ̀ yìí. Kó tó wá di ishraq tónù ti fẹ́ mọ́ yọ. So humra yẹn, pupa yẹn, òun ni alfajru saduq. Tóun bá tó jáde, ìgbà yẹn làlùfájàrí tó, ìgbà yẹn là gbọ́dọ̀ jẹ sàárì mọ́, ìgbà yẹn làwẹ́ ti wá bẹ̀rẹ̀. Tí wá dé àlùfájàrí yìí, aago kọ́, ara kéèsì dání nílẹ̀ Yorùbá rẹ̀, kèéṣe aago làáfi mọ́ mọ́. Nísìnyí wá ti bẹ́ẹ̀sì rẹ̀ nílẹ̀ Yorùbá ságo 5:30, which is very very wrong, because ìgbà míì ó mọ̀ bẹ àlùfájàrí ó ti jáde látago 5 kọjá, aago 5 kọjá àlùfájàrí ti jáde, àwẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹ lọ ń pè ní lágo 5:30, àwọn èèyàn wá sí ń jẹun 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 jẹun, gbogbo àwọn tó jẹun lẹ́yìn ìgbà tálùfájàrí jáde, kí náà ń jẹ jẹmọ́? Ń jẹ ọ̀sán, wọn gbà wọn láwẹ̀. Níjọ́ ṣẹ̀ríà ó gbé tiẹ̀ kalẹ̀, aago 5:30 kọ́ ló gbé fún wa. Ojú ọjọ́ ló ní a máa sọ, náà ní ẹjẹ́ a máa sọ jẹ̀mọ́. Adánwò kejì, ó ní gbígbà mi ó máa bẹ ẹwà àwọn àsìkò tánu lọ. Tálùfájàrí yọ níbi 6:30 a.m., 6:20 a.m., 6:15 a.m. Ó túnmọ̀ sí kẹ́ni tí wọ́n fẹ́ gbàwẹ̀ sí lè máa jẹ sààrì dágó 6. Ẹ̀yin tí wá ṣe oúnjẹ léèwọ̀ fún látago 5:30. Ó sì ní 30 minutes tó yẹ kó fi jẹun, tó yẹ pé bó bá dẹ̀ ṣe dìlé oúnjẹ yẹn tó ní ládàá rẹ̀ ó ti ṣe tó. So ládàá tó yẹ kó gbà ń bi kó tún lọ́ sáàrì lára ẹ̀ tó jẹ́ orí gbà. Ìrẹ́ ọmọ ìyá mi, mọ́tẹ̀lágbò, mọ́tẹ̀lé kíní àgbò. Tọwọ́ bá mọ àwọn tán máa ń wo àlùfájàrí tí wọ́n lọ rí wò ó, súnmọ́ wọn. Sọ wá tún ara àwọn fóònù wa yìí, àwọn application tó máa ń wo àsìkò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí ò náà tó ní tó lè assist ẹ. Tó bá ti lọ àwọn fóònù ní lọ́wọ́, kàn gbé fóònù tiẹ̀ náà jáde. Tó bá ti ṣí application, tó bá ti ṣí application, pánpánpán, lọ rí wò, yóò gbé àwọn awqatu sọ́lá, àwọn àsìkò oorun yóò gbé wá fún ọ. Tó bá gbé àsìkò oorun wá fún ọ, check ẹ̀. Time tó bá gbé wá yẹn, tí wọn náà bá wá lè lọ wò ó sí àsìkò tó bá yọ. Àwọn mi ó sì mọ̀nà wá pé òkè, ẹ̀kàn lè fi 45 minutes, ẹbí 5 minutes sí 10 minutes, ẹ fi add ẹ̀ mọ́ yìí tí application fẹ́ gbé wá. But kí ní yẹn tó dáa jù ní kí yẹn lọ rí wo àwọn tó bá máa ń wò ó, ẹ sì láwọn tí wọ́n máa ń wò dáadáa tí wọ́n máa sì wádìí ẹ̀, táwọn ò ní jòkó lásán. Ọlọ́run ṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run kó sì fi ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ṣẹwàá láti bàtàlù fájàrí yìí bá ti wá jáde, ààwẹ̀ ti wá bẹ̀rẹ̀. Àwa ní ila gurubi shams, má jẹ, má mu, má súnmọ́yàwó, má wí ikú wí, má sọ̀sọ̀kúsọ, má wọ́wọ́kúgbọ́, torí Ànábì sọ̀rọ̀ lórí yìí náà. Ó ní man lam yada' qawla zuri wal amala bihi, ẹni tí ó bá fi ká máa sọ̀rọ̀ sọkúsọ, ká máa ìṣekúṣe, ìsọkúsọ iṣẹ́ tí ó bá gbé lẹ̀, falaysa lillahi haja, Ọlọ́run ọbọ̀ ní ní bùkátà sí pé ó fóúnjẹ lẹ̀, ó fomi lẹ̀, àbó fi adùn rẹ̀ lẹ̀. So má wí ikú, ìmọ̀ sọkúsọ, ó gbọ́kúgbọ́, má wọ àwọn home video jákujàku, má wọnú àwẹ̀, gbajúmọ̀ tọ́lọ́. So a máa ṣe bẹ́ẹ̀ láti gbàtà lè fẹ́jà ríyàn ti jáde, òrùn ó fi yọ, a fi bọ́ sí duha, a fi bọ́ sí dhahira, a fi bọ́ sí zuhur, zuhur yóò máa lọ, a fi bọ́ sí Asr, yóò fi wá di ila ghurubi shams, tó ní wọ́n fi wọ̀. Ìgbà wo lòrùn ó máa wọ̀? Wíwọ̀ oòrùn tó ń pè ní wíwọ̀ oòrùn, òun ni ṣẹ́rí kìíní dá ìrọ̀rùn sákù oòrùn yẹn, róbóróbó gẹ́gẹ́ náà ń pè ní oòrùn, róbóróbó òun náà ń pè ní oòrùn. So tí róbóróbó yẹn bá ilé ti wọ̀, aláwẹ̀ ó ti lè sínú. Róbóróbó yẹn gẹ́gẹ́ láàwẹ̀ ló ń gẹ́gẹ́ sí ní parí àwẹ̀. Tí wá rí róbóróbó yẹn tóun bá wọ̀ tán, ilẹ̀ òní ti dúdú, ilẹ̀ ó sì ṣe bí ẹni funfun, ilẹ̀ ó lè wà bí rúbó ti wà yìí ní tóun fẹ́ yọ ẹ̀.
Ọ̀nà yóò ti yọ báyìí, yóò kọ́ funfun báyìí. Torú táìmù yẹn ìsinú ti tó, táìmù yẹn ló wá dáa jù kéyàn mọ̀ sínú. Táìmù yẹn ló ṣe kí ni jẹmọ́, òun ló dáa jù, ló sì ní àlùbáríkà jù kéyàn mọ̀ sínú. Ọlọ́run kó sí rọrùn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run Allah subhanahu wa ta'ala sọ fún al-Qur'an, Ọlọ́run ní wa kulu, ẹ máa jẹun o, washrabu, ẹ máa mú o, hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswad, títí tí òwú dúdú ó fi yàtọ̀ sówú funfun lásìkò alfajari. Àwọn kanú àwọn sahaba gẹ́gẹ́ bí àfáwà Adiy bin Hatim radiyallahu anhu wa ani sahabati ajma'in, ó nígbà ayá ìsọ̀kalẹ̀ tí mínà lè fájírí ò tí jáde, in tó wà mọ́ sí ni pé ó máa lọ mú òwú dúdú, ó máa lọ mú òwú funfun, ó máa wá súnmọ́ bí kíní òun báyìí. Ohun tó bá ti wá pé sábẹ́ pílò òun, òun wà máa jẹun, òun wà máa wo méjì báyìí pé òun ò tí mọ̀ yàtọ̀ láàrin méjì, òun máa jẹun lọ, òun máa mú lọ, òun máa sí gbogbo ẹ̀ lọ. Ohun tó bá ti wá ń clear pé á òwú dúdú ti ń yàtọ̀ sí funfun, òun tó stop ó jẹ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa sọ pé àà bá ń kọ́ pé tí ṣẹ̀rí à ń wí gangan òun ni dúdú òru àti ìmọ́lẹ̀ ọ̀sán. Alùfájàrí ń túmọ̀ pọ̀sán ti fẹ́ bẹ̀rẹ̀, òru ti ń lọ. Pé ìyẹn lọ́wọ́ bá sọ pé ẹ máa jẹ, ẹ máa mu, ẹ wá wọ́n lọ́wọ́ ní hatta yatabayyan, títí tí ó fi clear. Ẹwọ̀n gan, yatabayyan, tí ó fi clear pé ọ̀sán ti ń bọ̀, òru ti lọ. So tí ó bá ti clear tó sì sọ pé gbogbo ẹ dúdú, ẹ̀yin máa jẹun ní o. Ẹ ló fa ẹgbà wọn mí àwọn àfáàrù kan bẹ tán ni ẹ máa karú àlùfájàrí tẹ́yìn kàrà àlùfájàrí pé dápò àlùfájàrí gẹ́gẹ́ ìjẹ́ pé gbogbo àdúgbò everybody ó mọ̀ pé òun ti yọ. So hatta yatabayyan, ó gbọ́dọ̀ clear sí wa pé àlùfájàrí ti tó ká tó sinmi oúnjẹ. Eléyìí ni àṣẹ Ọlọ́run bá wa subhanahu wa ta'ala. Orí àṣẹ yẹn òun náà sì ló yẹ kí a máa tẹ̀lé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, olùpẹ̀rù méjì ló ní. Bilal máa ń pèrún, Ibn Ummi Maktum náà máa ń pèrún. Ànábì wa ní inna Bilalan, oníṣẹ́rí Bilal, yu'adhdhinu bilayl, òru lòun máa ń pèrún, òru tálùfájàrí ò tí yọ, so tá àti ìkú òlóru bọ́ sọ̀sán, ìyẹn ni wọ́n àkọ́kọ́ pè. Ànábì tí Bilal bá pèrún, fakulu, ẹ sì máa jẹ, washrabu, ẹ máa mu, hatta yu'adhdhina Ibn Ummi Maktum. Àmọ́ tí Ibn Ummi Maktum bá ti pèrún, because òun ò ní pèrún táwọn èèyàn fi mọ́ sọ fún pé asbahat, asbahat, ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́, alifájà ti jáde, torí pé òun ò rí náà, òun ni ó wà lọ ní pèrún. Òun tó bá tó pèrún, àgbà náà ní ẹ̀sìn ni. Jàmá mùsùlùmí, àwọn ìmọ̀ ní òdì táwọn ẹlòmíì wa máa ń lò, á rò pé ìmọ̀nì tó pé ní kóhun ti jẹ́ sàrí látago 3, mi ò fẹ́ ní láìkì, mo fẹ́ gbàwẹ̀ fọ́lọ́ ni, àmọ́ sí mọ́ nílò. Bọ́lọ̀ ti fẹ́ kọ́ jẹ́ sàrí ní kọ́ lọ lára kó fẹ́ papọ̀ mọ́ pálífàjà ti fẹ́ yọ ìgbàmú lálùbáríkà jù. Bákan náà, bẹ́ẹ̀ náà wá lásìkò ìsinú náà, má máa sọ pé jẹ́ kílẹ̀ dúdú díẹ̀, ṣẹ̀rí àkọlógbé yìí fún ọ, kóòrùn owó ọ̀ ó ní ṣẹ̀rí àgbékalẹ̀ kí òòrùn ó ṣe kí ni jama, kóòrùn owó ọ̀. Afáwà Zaid ibn Wahab olóṣọ kìíní kan, ó ní aftara an-nasu fi zamani Umar ibn Khattab radiyallahu anhu. Ó lásìkò Umar, báwọn èèyàn lọ sínú jọ kan lásìkò Umar, nígbàtí sínú tó tóòrùn ti wọ̀, ó ní báyé sínú báyìí, ó ní òun kàn ní tán kó àwọn pọ́ọ̀tù jáde ní ukhrijat min bayti Hafsa, táwọn èèyàn kó pọ́ọ̀tù wàrà jáde láti inú yàrá ìyá ńlá wa Hafsa ní fàṣẹ́rìbù, kálukú bá mú wàrà, kálukú mú bí kàtí yẹn mú yogurt nígbà sínú tán, wọ́n bá mú, wọ́n bá mú. Thumma tala'ati shamsu fi sahab, níbi wọ́n ti mú wàrà lọ́wọ́, òòrùn kan yọ ní níbi abẹ́ òṣùṣújú àṣójò ló súwọ́rò pòrùn ti wọ̀, òòrùn kan tún ọ̀rá yọ padà ní faka'anna dhalika shaqqa 'ala an-nas. Tí wọ́n ah tí àti jọ̀sán báyìí. Faqalu, láwọn bá sọ náà pé ẹ́tọ̀ naqdi hadha al-yawm, in tó ṣẹlẹ̀ ní pé a san àwẹ̀ ọjọ́ ìní padà o. Faqala Umar, Umar bá kọjú sí wọn pé lima, èé ṣe tẹ́ san àwẹ̀ ọjọ́ ìní padà? Ó ní wallahi ma tajanafna li ithm, àṣẹ lọ́n pẹ̀lú tá a ṣe yìí, a ní akánjú sínú náà ni àwa sì ṣe bí ó ti wọ ní míwà nígbà Muhammad sallallahu alaihi wasallam sọ wáyé pé inna Allaha wada'a an ummati al-khata, àṣìṣe tálì umma mi bá ṣe, Ọlọ́run bá ti gbójú kò fún wọn, wà nisyan, in tán bá gbàgbé sí Ọlọ́run ti gbé wọ́n bá sukrihu alayhi, In tó bá jẹ wọ́n pàṣẹ, Ọlọ́run ti mójú kó fún wọn. Ṣe wá ríru tó ṣẹlẹ̀ yìí? Ìyàwó Asma bint Abi Bakr Siddiq radiyallahu anhu, òun náà wá sọ̀rọ̀ kan. Qalat, Asma sọ pé aftarna yawman min Ramadan fi ghaym. Ó nínú Ramadan níjọ́ kan, òjò ṣú, àwọn wá lọ rèé tètè sínú ala ahdi Rasulillah sallallahu alaihi wasallam, lásìkò Ànábì wa Muhammad. Ó nígbà wọn sínú tán, thumma tala'at shams, lòrùn bá tún yọ padà. Ta ní sọ̀rọ̀ yìí? Asma bint Abi Bakr. Káàlì mẹ́pẹ́ àti lásìkò Ànábì níbi tán máa ń kanjú sínú dé, wọ́n tún máa ń ṣe irú àwọn mistake. But ẹ̀rí pọ́nà táwa ń gbà fi ń ṣe nísìn, ẹlòmí ò sọ kílè òdúdú dáadáa, máa ń lo ìmánì táwọn tó ní ìmánì jù ọ lọ lò. Àwọn sàábí Ànábì ní ìmánì jù ọ lọ, wọ́n bẹ̀rù Ọlọ́run jù ọ, gbogbo nǹkan náà fi jù ọ lọ. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kó mọ́ṣà fún alágbóyè ọ̀rọ̀ rẹ̀ o. Àwọn orígun àwẹ̀ méjèèjì ta ní rèé, an-niyyatu wal-madha wal-imsak. Àwẹ̀ tá a bá gbà, a gbọ́dọ̀ dàníyàn. Àwẹ̀ tá a bá gbà, a gbọ́dọ̀ káraró fún fátírọ̀ yìí, yẹn ni ká gbá káraró fún àsìkò tán yẹ̀yẹn, láti gbà tálùfájàrí bá ti yọ títí dìgbà tí ọ̀run fi wọ̀. Ibẹ̀ ni àwà dúró. Insha Allah ta'ala, ó bá ń di ní ọ̀la bí idhnillah, a tún máa tẹ̀síwájú. Àwa mẹ́lúwa wa bẹ̀rẹ̀ wọn bá wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da'. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Àwọn tí a bá ní ìbéèrè fún tafadhal almisọ́ ọ̀kadà tí kún gangan máa gún àbíkan gbé lọ́kadà. Ala kulli hal, ká ní tá gbàlérò pẹ̀lú ìdájọ́ kóbìnrin ó gún ọ̀kadà, ó ní pé kóhun gangan fúnra rẹ̀ kó máa wà á. Tó nígbà lọ Kútọ́nù lára ìrírí ayé tọ́lọ̀ ní àrínú ní Benin Republic, àmì ìṣe Kútọ́nù ní Benin Republic, àwọn àdúgbò wọn bẹ̀rùn ṣá, ìmọ̀ tí ó kọ̀ bẹ̀rùn ọkùnrin dà ó ti lọ. Àwọn ará bẹ̀rùn, ẹ mọ̀ ráwọn obìnrin tó pé ẹ mọ̀ ráwọn ọ̀kadà táwọn Haúsá wa máa ń gùn yà ìlú ẹ̀ làwọn obìnrin wọn máa ń gùn. Tó tá bá róbìnrin tó wọ jìlbáàbù tó múra bọ́lọ́wọ́ bá ti ní amúra tó sì ń gùn fún rẹ̀ báwọn, ìfà àgbà tẹ̀ ṣe gbúrú àwọn ìtàn gùn kò lè ṣí ara wọn lẹ̀, eléyìí kò sí nǹkan tí ó burú mẹ́. Àmọ́ kóbìnrin kọkùnrin mi ò wá gbé sẹ́yìn lórí ọ̀kadà, irú eléyìí ó ṣe kí ní jama? Ó kù díẹ̀ káàtó. Ó kù kí ní jama? Ó kù díẹ̀ káàtó. In tí ó bá mú eléyìí wáyé yóò yà jẹ́ pé làlórí ló dé. Kí là pé jama? Làlórí òní yóò yà dé. Ọlọ́pọ̀ ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà wà láwọ ọkùnrin náà, ó jẹ́ táwa tá a máa ń lọ àwọn Ìkòròdú lọ kíní wọn náà tí àwọn ìgbà kan náà tí mi náà máa ń sábà gbọ́ ọ̀kadà lọ́bìnrin, wọ́n bá ọ̀kadà ó bá gbé yín bá lóun fẹ́ gbé yẹn méjì, ọkùnrin obìnrin ló kàn tó fẹ́ jókòó ni à tí ò sí ìkànṣẹ́ lọ́dún kan báwọn tó ti pẹ́ ìmọ̀ tó ti mọ́tò mi jọ náà tó fẹ́ tọdún 4 báyìí. Ara fẹ́ gbọ̀kadà, mo tó wá sọ fọ́lọ́kadà pé tí àwọn ará máa gbé mi lọ báyìí o. Ìyá kan wá dẹ̀ kan dàdúró ni òun náà bá dúró wá ní afá ẹja gbé wọn, àgbé wọn báwo? Wá ní alájà náà làwọn náà pàtó ajá alájà ńkọ́ àbọ̀gbọ́n táwọn wí ni àdìgò bá ìkan o. Wà ní àti máa sọ èmo tí ní ìsanwó yẹn méjì báyìí, mo ti ní o gbé mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So ẹ tó wá fọ́ yìí ni pé obìnrin ló tún wá ń bọ́ lọ́kadà gan fà pé àmì ló tún wá bèbè gan fà pé afá kí wá ló burú mbẹ́. Ó dà, ó bá tún ní òkè tẹ̀wọ́n àgbẹ̀ yóò fẹ́ jòkó sẹ́yìn, ẹ jẹ́ kí mi jòkó sẹ́yìn yìí. Àtò jòkó sẹ́yìn mi o, àtò jòkó wájú, èwo ni ó ṣe fìtínà ní méjèèjì. Àbọ́kọ́lọ́ tó bá fi àgbọ́yé ẹ̀sìn rẹ̀ yí ẹnì kọ̀ọ̀kan wa. So ní tó dá òní kí a pàkíyèsí ara wa. Ọlọ́mọṣá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Allahu ta'ala. Aha, jazakallahu khair. Àwọn ìmọ̀ bí ìbá ti describe wọn, wọ́n gbé picture kan jáde láìpẹ́ yìí, wọ́n ti fẹ́ tó bí ọjọ́ mélòó, wọ́n ti wá fi ń dá àwọn èèyàn láàmú deliberately. Lèmi máa ń mọ̀ gbójúkú bí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn bá kàn sọ ń pa èèyàn gbà míì, torí o gbọ́dọ̀ wálé ayé ìkáwọn èèyàn má rí ti ẹrù, o gbọ́dọ̀ wálé ayé kán má ṣe kíni, kán má rí ti ẹrù. Ìdínú ìwọ táwọn èèyàn bá wá rí ti ẹrù, o gbọ́dọ̀ wá sọ yóò dín tí ó wà kó wàhálà bá dáná dáná ẹ kí mo kọ́ lẹ́ẹ̀kan dáná dáná wọ́n fẹ́ fi kíní òǹda ọlọ́nà ni o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fi distract ẹni tí wọ́n náà bá ti wá lọ wà distracted, wọ́n ti achieve aim wọn. Àbúdàbí pé lẹ́yìn wọ́n ti fi da àwọn èèyàn láàmú pọ̀, àwọn èèyàn wá pè tẹ́lẹ̀ bá gbọ́ láyé, ah, ṣé bó ṣe rí bó ṣe rí nù, bó lọ̀rọ̀ náà ti jẹ́. A rí pé wọ́n kàn gbé picture ọ̀hún jáde tí Fadilatu Sheikh Dr. Fadil Nuruddin al-Imam hafidhahullah wọ́n wà nínú picture náà. Ara àwọn Lárúbáwá méjì nínú picture náà, a rí èmi náà nínú picture náà pẹ̀lú ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá àti àwọn èèyàn kọ̀ọ̀kan tí mi ò tiẹ̀ dáwọn yìí mọ̀. Wọ́n bá gbé picture jáde, láwọn èèyàn bá bẹ̀rẹ̀ ariwo, wọ́n bá bẹ̀rẹ̀ ariwo pé ah, súnà bẹ́ẹ̀ rí nǹkan o, àwọn mùnáfìkì ah, ọ̀tọ̀ ní tí wọ́n sọ ń ta, ọ̀tọ̀ ní wọ́n sì à ń gbé. Wọ́n tún wá lọ wá àwọn voice kan, àwọn yóò bá tún wá ń sọ̀rọ̀ ńbẹ̀ pé ah, wọ́n fi ń náṣẹ́ ní ẹ́ àwọn Lárúbáwá, ah, wọ́n fi gbówó lọ́wọ́ wọn ní ẹ́ kankan. Àwọn míì ní ah, ẹ̀rí gbogbo wọn kan rẹ̀ níbi picture ẹ̀rí báyìí, Arẹ́gbẹ́ṣọlá ti kówó fún wọn, wọ́n fi gbówó lọ́dọ̀ gọ́fúnà ní ah kankan. Oríṣiríṣi sáà ti lọ lórí ẹ̀. Àmọ́ gbogbo àwọn ọ̀rọ̀ báwọn, àwọn ọ̀rọ̀ tí kìí jámọ́ nǹkan kan ni. Àmọ́ bí ó ti wá dé ìtàn láwọn èèyàn ti ń gbé káàkiri yìí, mo sì rántí dáadáa pé níjẹta alọ́rẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan fún Computer Village Muslim Ummah nínú Computer Village ní Ìkẹjà. Lọ́wọ́ parí náà, in fact first question tẹ́nìkún kọ́kọ́ béèrè òun náà nù pé a rí nínú fọ́tò pẹ̀lú àwọn olóṣèlú, pò ló ti jẹ́. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, ó sì jẹ́ ká túbọ̀ dúró déédéé lójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run. Àkọ́kọ́, fọ́tò táwọn èèyàn wò ń ta òun, tán bá béèrè lọ́wọ́ èmi náà pé ó ti tọ́dún mélòó báyìí nísìn, a máa sọ bí ọdún 6 sọdún 7. Ọdún mélòó? Ọdún 6 sí ọdún 7 ló likely kí fọ́tò ní ti wà. Ẹ dákun, ọdún 6 sọdún 7 kí wá ló dé tán ṣe ń gbé jáde lénìí? Ẹni káwọn yóò ti ní mission tí wọn alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, fọ́tò tẹ́ ń wò ní tí ò bá ń ṣe báwọn ṣe gbé jáde yìí níjọ́ àti lọ́dọ̀ gọ́fúnà tàbí kú òun o, tó fi dè ní àárọ̀ yìí o, àtèmi àti Dr. Fadil hafidhahullah àtàwọn Lárúbáwá tàjọ wá, kò sẹ́ni ó ní lọ́wọ́ nù wa. Kò sẹ́ni ó ṣe kí ni jọmọ́ ẹ, kò sẹ́ni ó ní lọ́wọ́ nù wa. Ẹlẹ́ẹ̀kẹta nínú pọ́ìntì mi ni pé inú governor's office la lọ́njọ́ náà, ń bọ̀ wá bí kí la lọ sí náà lórí aṣọ́rọ̀ níbẹ̀ náà. Inú governor's office, ẹfẹ́ lọ rí bá gómìnà lálejò, tẹ́ bá ti fẹ́ wọ ọbẹ̀, wọ́n gba gbogbo fóònù yín kalẹ̀, àti fóònù tèmi o, àti fóònù àwọn olùtó, àti gbogbo àwọn ẹ̀kọ́ àtàjọlọ àtàwọn lárúbá àtàjọ, gbogbo everybody lágbà gba fóònù wálẹ̀. Ẹ dákun, ó túmọ̀ sí pé fóònù tiwa kọ́ la fi yà, àwa kọ́ la yára wa, àwa sì kọ́ la yà. Tẹ́ ẹ bá ti wọnú governor's office, lára protocol wọn nù, cameraman tí ó yà yín ń ṣe kíní ń ti ń bẹ́ ń kalẹ̀ báyìí. Bóun dẹ̀ ṣe ń bẹ́ ń kalẹ̀ ó yá, gbogbo ìpẹ́ láti ṣe anything pẹ̀lú governor, àwọn ó yà, wọ́n sì gbé sórí media wọn. Ó di point mélòó báwọn? Mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹ́rin ó wá ní pé àwa ń jọ náà àti gbogbo àwọn tààjọ wà ń bẹ̀, ìntàwà bá lọ nǹkan ńlá kan tí ó sì gbogbo àlùmọ̀ yìí láǹfààní. Tó pé ń gbọ́ bá délẹ̀ tán, gbogbo àwọn ilé ìtẹ́rí tán ń ṣe gidigidi káàkiri yìí náà, àwọn náà ṣe kí ni wọ́n ṣàǹfààní ń bẹ̀. Àbọ̀rọ̀ politics lọ, ọ̀rọ̀ òṣèlú kọ́ la bá lọ, kò sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ campaign kọ́ la bá lọ, kò sí tó kódà bóyá tó ń sọ pé à bóyá kan bá lè campaign dáadáa lọ́dún yìí náà sí lọ́dún ya, wọ́n ti lọ gba kíní campaign ọdún yìí kọ́ àfà àní fọ́tò òun ti lọ bí ọdún mélòó, ká mọ́ sọ bí ọdún 7 sẹ́yìn. So àwọn wà ní lọ́wọ́ gbogbo àwọn gan, in fact bẹ́yẹn gbé yàrá ìgbà àkànwí kíní yìí rèé, kíní yìí rèé, ah, ọdún Arẹ́gbẹ́ṣọlá ta lọ rèé. Àmọ́ ẹ mọ̀ pé àwọn tí wọ́n, àwọn ọmọ táwọn fẹ́ fi achieve, táwọn fi dàrú máwọn èèyàn lójú ní pé aláwọn ẹni yìí ń deceive yín ni, aláwọn ẹni yìí ń tàn yín ni. So bá ti wá bára wa nù níta wá bá lọ báyìí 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 báyìí, ẹ dákun, gbà wá bá dúró nǹkan báwọn lọ. Ọ̀rọ̀ fọ́tò yíyà tún wá rí ń jọ mo discuss ọ̀rọ̀ fọ́tò yíyà. Ẹ dákun, ṣé mo sọ bẹ̀ pé bá wọn ìgbà fọ́tò yóò wọ̀ ná? Nígbà kó sọ̀rọ̀ lórí ẹ̀, ó ní ẹ̀rí Kútúbí ó dẹ̀ máa ya fọ́tò yóò wọ̀ ná, Dr. Fọ́dí lẹ́yìn máa ya fọ́tò yóò wọ̀ ná. Ọ sì dáadáa pa irọ́ tí ò sí dánìkan kan náà, àmì ìjò sọ́rí, àwọn àlùfáà wọ́n ò sọ́rí, èmi náà ò sọ́rí. Kí ló wá ń parọ́ mọ́ wá sí? Kódà ń jọ mo tún wá discuss ẹ̀ náà, èyí tún là mọ́lẹ̀ pé fọ́tò yíyà haramu ni, ìwẹ́ bá lọ gbọ́ dáadáa. A ṣàlàyé jọ́ pé àwọn àfáà wọ́n ní kíni, wọ́n ní ikhtilaf.
Èyí tí àwọn àfá agree lórí nǹkan mẹ́ta ni: béèyàn bá ya agbẹ́gilére, àbẹ́yàn fọwọ́ ya, àbẹ́yàn fi òwú ya sára aṣọ, agree lórí pé eléyìí kí lòun eléyìí wọ́n gbà pé òun ní bẹ ní hadithi ashaddu an-nasi adhaban yawm al-qiyamah al-musawwirun ló wà applicable lórí ìyóò clear báwọn. Àwọn àdìbọ̀tọ̀ ọ̀rọ̀ títí fọ́tò sí fọ́tò pé ìyapa kódà bí lórí ọ̀rọ̀ fídíò pé ìyapa inú lọ lórí àwọn àfá. Nígbẹ̀yìn ọ̀rọ̀ yẹn gbà wá narrate ta kọ́ ọ̀rọ̀ àwọn onímọ̀ wá ṣàlàyé lọ ṣàlàyé bọ̀, mo wá mú mọ̀ràn wá pé tó ti bó ti wá rí iná, kódà àwọn àfá tó gbà wọn ní ká wá sọ fọ́tò dín táàmà wá yá táàmà yá táàmà gbé káàkiri. Ẹmọ̀ràn tí mo mú àwọn èyí tí ìtakò mọ̀ràn yìí náà pẹ̀lú tẹ́lọ wúwà yìí gan náà bọ́ tó wáyé pé fọ́tò ọdún 7 lẹ́lọ rẹ̀ wúwá, kò tí contradict in tí mo sọ. Ǹjẹ́ ìbá lọ mú wá ní kí bí abí tí mọ́ ìyá lọ́sọ̀ọ̀sẹ̀, bí abí tá àti mọ́ fi ń ṣe fàájì, bí abí tí mọ́ ìyá lójoojúmọ́ yíò lẹ́lọ wá pé ẹ̀rí tó sọ olólọ́wà sí ilé fọ́tò ló yà ń bẹ́, kódà lẹ́kṣọ̀ rẹ̀ bí pósítà rẹ̀ àrí fọ́tò rẹ̀ ń bẹ́, ń tẹ́ ẹ̀ mọ́ rí káàkiri. So èèyàn wá sọ̀rọ̀ lọ́dún yìí, ẹ wá lọ ń wá ọ̀rọ̀ àti ọdún 6 7 wá, àà ẹ̀yìn ti ní nǹkan míì jẹ́ wánu. Àmọ́ ala kulli hal, níbo làwa ń lọ sí làwa dúró lórí kò jù pé stáǹdì wa ò yàtọ̀ lórí ọ̀rọ̀ fọ́tò yìí àti ẹnu àwọn àfáà kò sí kíní kò lè lórí. Kódà mo tún rẹ́ nìkan tí mo sì mọ́ rò pẹ́ni náà ní ìsọ́ọ̀fù ni, ó sì dùn mí gbà mo rí kọ́mẹ́ǹtì wọn pé ẹnìkan táàgì wọn náà ni, ó bá ní ara tá a máa ń sọ fún wọn náà nìyẹn pé wọ́n ti máa ń fi fọ́tò yọ̀yàn kúrò nínú àwọn alùsùn náà, á kò sì dáadáa pa irọ́ ọ̀rọ̀ tó ọ̀gbọ́ lẹ́nu tèmi rí lọ́rí béèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ mi tí wọ́n náà mọ̀ wọn, ibi wọn náà mọ̀ àwọn kan tó súnmọ́ mi, béèrè lọ́wọ́ wọn pé kí ni stand tèmi gan lórí èèyàn fọ́tò láti bí ọdún 10 sọ́dún 15 sẹ́yìn, láti bí ọdún 10 sọ́dún mélòó sọ́dún 15, ká mọ́ sọ̀rọ̀ bí àwọn 2008 2009 lèmi àtàwọn èèyàn ti mọ́ ń discuss ọ̀rọ̀ fọ́tò. Àmọ́ mo lè ní stand, ìyẹn ò túmọ̀ sí pé ká mọ́ advice àwọn èèyàn pé sẹ́ báwọn àfáà ti ń fa kí ni ìràwọ̀ lọ́rọ̀ alẹ́ gbọ́dọ̀ sọ́ di intẹ́ sọ́dì yìí, advice sí wọ́n ojúbà náà lọ. So ìwọ wá túbọ̀ bẹ́ẹ̀ wá ní torí kí wọ́n bá lè yọra rẹ̀ wá náà ti máa ń yọ̀yàn kó nu alùsùnà torí ẹ̀. Inú àwa méjì tọ́rọ̀ lè bẹ́ bá wí nukọ dé mi àbí Dr. Fadil, ẹnìkọ̀ọ̀kan náà àwa méjèèjì ń sọ bẹ́ẹ̀, àwọn àlùfáà wa yìí sọ bẹ́ẹ̀, èmi náà sọ bẹ́ẹ̀, kí ló ń parọ́ sí? Àmọ́ kọ́lọ̀ mọ́ṣá àṣánú wa. Ṣẹ́rí kí ní ń gbè mí wá rí báwọn, mo sọ̀rọ̀ náà ní Kẹjà, mo wá sí Alhamdulillah. Jẹ́ mọ̀dí ìdí ni pé tó bá yẹ pé wọ́n wá burú téèyàn ti ṣe sẹ́yìn kan lè fi néèlì Olúwa rẹ̀, wọ́n wá rí mọ́ kọjá pa lọ gọ́ọ̀nà ọ́fíìsì fọ́rọ̀ dáwà fọ́rọ̀ àlè ó mọ́ àwọn ní aya fọ́tò ń bí àwa ìyá òun náà wà lọ rẹ̀ wúwá ẹ̀mọ̀já dúpẹ́ fọ́lọ́run tọ́lọ́run ò jẹ́ ká ti láwọn aburú ó ti jalè rí kán lọ rẹ̀ wú jáde, aburú ó ti ṣe zìnà rí kán lọ rẹ̀ wú jáde, aburú ó ti pààyàn rí kán lọ rẹ̀ wú jáde, aburú ó ti ó tó ọlọ́pàá àbí ò tó lọ́pẹ́. Ẹni pé àtijọ́ ìjọ yìí rọ́nà kan mọ́ ń pa, ó lọ jàṣẹ jẹ́ ní kinní kan, ó lọ jàṣẹ jẹ́, ó lọ sí gbẹ́rẹ́ níbì kan, irọ́ náà ń pa, wọ́n ti mọ́ ń parọ́ nù. Ẹ̀wẹ́ kan náà pa ní àdúgbò yìí náà tó náà ni wọ́n ká orí èèyàn mẹ́yìn bútu rẹ̀ ní láwọn ọlọ́pàá. Ọlọ́pàá ó ká orí èèyàn mẹ́yìn bútu mi wà máa lọ fírílì báyìí, ní sì máa sọ gbẹ̀ báyìí báyìí látijọ́ yìí. Lẹ́yìn tí wọ́n lè gbé newspaper tó sọ bẹ́ẹ̀ jáde. Lẹ́yìn tó ti parọ́ parọ́ tí rọ̀ ni ò jẹ́ Ọlọ́run ló wá mọ̀ bí kan nu wọn bó ń kàn ní lábára bá lọ sí governor's office àbó ní access sí media wọn. Ló kàn ní pé ah, ọmọ Kútúbí rèé, well done, ọwọ́ ti wá báyìí báyìí, ọwọ́ ti wá báyìí báyìí. Ló kàn pé yes, ló kàn gbé jáde, ẹ wo óre o, óre o. Ọlọ́run mọ́sá ṣàánú wa, Ọlọ́run fún alágbóyè. Tó bá yẹ pé irú nǹkan tẹ́ mọ̀ rí náà rí, àbára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ṣe tẹ́sí kí ara wa o, àmọ́ àbára wa dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwa bẹ̀ lọ́run, Ọlọ́run dákun ṣọ́ wa kúrò bí àṣìṣe, ìforíjì wa níbi àwọn ìta bá ti ṣe, àwọn tá mọ̀ọ́mọ̀dá àti ìta mọ̀ọ́mọ̀dá, Ọlọ́run dákun mọ́ṣá àmójúkò fún ẹnì kọ̀ọ̀kan wa. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala kó mọ́ṣá sí àlékún dáadáa fún wa. Ṣùgbọ́rọ̀ yíò bí ó ti lọ́nu àwakọ́lá yá, àwágùn ní lọ́wọ́, kódà béèrè fún ẹmọ̀gẹ́ èèyàn tí ẹ mọ́ ń béèrè fún kọ́pì. Ẹ̀wẹ́ ká ló kàwà ká lájọ́ lójú ìgbà kan nígbà àti mẹ́wọ́n lọ kọ́pì fọ́tò wa tí ẹ̀yà dá ní tí ò tí inú wa ò dùn sí tó àwúlẹ̀ béèrè kọ́pì. So ó rú agbó àwọn náà ní nǹkan wọn. So ẹ wá gbé jáde nísìnyí, kódà irúgbà tí yìnbá tiẹ̀ fi kíní ṣe fáàrí jù ṣẹ́ ẹ̀wọ̀n ìgbà náà onírúgbà tán pariwo kútú bí sọmọpọ̀ léèyàn sọmọ pé kíní gan ọba ní ọkọ̀ 50 million wá sọmọ pé ọ ní ẹ̀kẹ́ kan ara gbé fọ́tò mi àtàrẹgbẹ́ ni pé àwa àti gọ́fìnà ọ̀tẹ̀ tí kò gọ́fìnà nísìnyí àwọn àtàjọ ṣe kíní nù. So níbẹ̀ àwọn kìí sáré jẹ́ kíní kan náà, ẹ̀rí tẹ́ẹ̀rí mọ̀ pé fọ́tò ní ti pẹ́, ẹ lọ wo picture yẹn.
Ẹ̀rí pé ẹ̀yìn ibẹ̀ governor ni wọ́n kọ sẹ́yìn ẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ governor office lánàá, governor ni Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ńgbà náà. Ẹ dákun, kí lọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá nísìn? Is now a minister. Minister tí ó jẹ nísìn, ọdún 4 kan náà fi máa ń lò, yóò parí lọ́dún tí ń bọ̀. Ẹ̀fẹ́ tí ó kọ́ yọ ọdún 3 nìkú kẹtún wá lọ wo, ẹ lọ wo iye days tán ló ti lò ní ọ́fíìsì níjọ́ náà. Ẹni kọ̀ọ̀kan 147 days. Ẹ wá dúró tó kù lẹ̀, ẹ tún bá sí ọdún ní náà mọ́, kẹ máa wá kábọ̀. Ẹ di pé ọ̀nà rẹ̀ ti jìn. Irọ́ míì tún wá jáde mẹ́rin náà. Mo rò pé àwọn bí àwọn tẹ̀blígì náà gbé yóò jáde. Sọ pé Dr. Fadil àwọn àti wọ́n jọ ní tọ́jọ́ ń fà ní sí. Ìkan wá lọ ya fọ́tò bí ẹsẹ̀ wọn báyìí, ó wá zoom ẹ̀, ó ní ẹ̀wọ́, ó lẹ́ẹ̀dẹ́ká mọ́ ṣe ìsbal, ṣòkòtò rẹ̀ ní wọ́lẹ̀ yìí o. Àwọn afa kìíní kankan, àwọn ọkọ̀ ṣe ní ìtàn tí zoom mo ìkọ́kọ́ understand line yẹn. Ìgbà tó wá zoom ẹ̀ ló wá kọ́ síbẹ̀ pé ẹ̀nà lẹ́ẹ̀dẹ́ká mọ́ ṣe ìsbal. Ẹ̀ ń bá wá wo ibi tó zoom ń dáadáa, wọ́n gẹ́ lọ zoom ẹ̀ fúnra rẹ̀, ó rí pé ṣòkòtò wọn ò ṣe ìsbal, sọ́ọ̀sì tí wọ́n wọ̀ sórí aṣọ ló bá kọ́lọ̀ aṣọ yẹn lọ. Lọ́sẹ̀ di pé sọ́ọ̀sì yẹn wọnú bàtà. Dákun, ṣé yẹn máa ń wọ ṣòkòtò wọnú bàtà ni? Ó ọ̀rọ̀ mi ò yé wáyìí sí. Ẹ̀ka lẹ́yìn tó wọ ṣòkòtò tó ṣe ìsbal, yíyó tún wá wọ wọnú bàtà ni. Àwọn gómìnà kò ní sọ pé àwọn náà dáná ti mú ilé ìwá débi tí wọ́n bá ya fọ́tò bọ́ sọ́ọ̀sì ni yíò ṣòkòtò gẹ́gẹ́ ń tiẹ̀ òun ò kọjá kókósẹ̀. Wọ́n náà lọ rí chẹ́kì tí mo wí ìdàkọ́ zoom ẹ̀ dáadáa. Àmọ́ ọlọ́kùn ṣàánú wa, aláwọn ilé ìsà ń wá pé sẹ́ alágbọ́dọ̀ agbọ́dọ̀ wá ti yín náà fún yín. Àwa bẹ̀rẹ̀ lọ ẹ̀ Olúwa o, àwa wá lérò ńjọ́ náà pé ẹni tá a gbé lọ ó ju ọ̀rọ̀ fọ́tò tẹnu àwọn àfọ́ òkò lé lórí ni. Tẹ̀lẹ̀ tí kìláàfù bá ti wà báwọn, kódà àwọn àlùfáà wa ká mọ̀ déwájú gọ́vnọ̀, àwọn àlùfáà sáàfáà tí mas'ala bá ti jẹ́ khilafiyya, wọ́n tún máa ń juwọ́lẹ̀ fúnra wọn. Ẹ wo Sheikhuna Al-Albani rahimahullah àti Sheikhuna Ibn Baz, àwọn èèyàn máa ń sọ àwọn ìtàn wọn kan dé pé Albani bá ti máa ń gbọ́nú àmọ́ bó ti sàbátà tó, òun ní kéèyàn máa dáwọ́ sáyà bídíà ni lẹ́yìn rùkú ni o. Ibn Baz oní lẹ́yìn rùkú ká dáwọ́ sáyà òun gangan ní sunna. Wọ́n ní irun wá dá àwọn méjèèjì pọ̀. Ṣe àpájọ ya parí lórí ẹnìkan pé sunna, ẹnìkan pé ní bídà. Àwọn àti ibẹ̀ Albani wá tẹ̀lé tí Ibn Baz sọ́ngbà tó kírun lẹ́yìn rẹ̀. Àwọn ní kí ló dé? Oníbẹ̀ ni ayé rẹ̀ láwàá a lè ní khilafu lóòótọ́, àmọ́ opinion ni òun ló ní àyè yìí. So àwọn àfáà máa ń ṣe àwọn nǹkan míì gbà míì tí mas'ala bá jẹ́ khilafiyya, wọ́n wọ́n ń gẹ̀ẹ́nú ti kò lórí ẹ̀hún àjáwà tẹ́tí wa mọ́lẹ̀ náà torí maslaha. Ká tó máa sọ pé iwájú ẹni tá a wà, a wà níwájú hakim, níwájú gọ́vnọ̀ hakim, tí mas'ala khilafiyya láàmú á bá gọ́vnọ̀ fà. Àà ẹ̀lẹ́kọ̀ọ́ ni aláìlẹ́, ó dùn mí, a máa ṣe dúpẹ́ bọ́lọ̀ ń pé irú àwọn tí ń sọ àwọn tí aláìlẹ́kọ̀ọ́ náà ni. Kódà mọ́ orí jájọ́ náà kí bí á ti ẹ̀rẹ́lẹ́kọ̀ọ́ kan tó ń wà sọ ọ̀rọ̀ bá wọn ìmọ̀ dàrú mọ́ lọ́wọ́ ni ọgbà gbé khilafu wà lórí mas'ala yìí ni ṣé yìí lọ́wọ́ láàmú á bá gọ́vnọ̀ fa kàngbọ́n torí ẹ̀. So then ọmọ mọ́ kí Olúwa rẹ̀ gẹ́gẹ́ náà ta fi múnà sí àwá tó gbá wọn kan wọ́n ní nǹkan tó yẹ káwọn èèyàn kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ni. Àmọ́ aláṣà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sẹ́ pé irú eléyìí náà lọ́dẹ̀ ṣe kínú ni wọ́n ń wá tọ́lọ́run jẹ́ wọ́n rí tó jù báyìí lọ. Ẹgbẹ́ wọ́n ti ń parọ́ mọ́lúwẹ̀ ẹ̀ bá ti parọ́ mọ́ mi ní pé ó ní mo fún ẹ̀kan lórí 2009, ọmọ ẹni ọ̀hún wá, ọmọ tó sì bí fún mi jọ náà lè bá mú wá aláàṣẹ gbọ́ ìwọ̀n mọ́dé ní ọmọ ọlọ́dá ti pa náà tán ní ìyá rẹ̀ ọtí ní ta, ìyá tèmi túwó sì ní ta, ìyá mi ò tọ́tí. Ìgbà tó ta túwó ńgbà tó padà ta gbẹ̀yìn, omi ni ìyá mi padà ta gbẹ̀yìn. Mo ló ti wá omi àtọ́tí sójọra wọn. Ó ní bàbá rẹ̀ ẹ̀ ó mú tí kú ní àbí nǹkan ní ọ̀nà ọ̀sán ló mú tí kú bọ́ná ní wọ́n nà ń kípa ní ìjọba bá díà. Bàbá tèmi owó dé oní ní ti ń ta ni, ó ní ṣọ́ọ̀bù tó rà síbẹ̀, a sì ń gbowó ṣọ́ọ̀bù dì sí. Ẹ dákun, ẹni tí ń ta ni lówó dé tíwájú ọmọ ẹni tí mú tí ní bus stop Pàrágà. So àmọ́ àwọn ọ̀rọ̀ tó ti ń pa gbogbo yíwò wá lọ bí kan ní wọ́n ti wá ní access sílé ìbáyìí, wọ́n pé yes, ẹja jùlé náà síta. Àwọn bá ti jù síta ẹbẹ̀ lẹ́lòmí inú wa mọ̀ mọ̀ pé ah, aṣọ́kùnrin yìí ti ẹ̀ tún mọ́, ó jẹ́ ti dérú àyè báyìí náà rí. Ẹlẹ́fì mọ̀ pé àwa èsù ní kálá àwọn náà nírú nǹkan báwọn lọ́wọ́. Òun ní ó fi ṣe profile picture, òun ní ó fi ṣe profile picture. Ah, ó jẹ́ àtọ́rùgbà tí gbogbo ibi tí náà ń pọ̀ yíká fi ṣe profile picture ní pé ẹjọ́ jẹ́ kórí yín pé àwọn àtàwọn gọ́ọ̀nà lájọ́ ń ṣe mítí ni ó, àmọ́ kí àfi gbogbo nǹkan báwọn sí. Ìyìn sì gbàgbé láyé nípa lọ́bẹ̀, ìyìn sì gbàgbé láyé pé wọ́n yà wá, àmáwò àwọ̀ òwúlẹ̀ béèrè fún kọpì nígbà tí ò sí dábí sí.
Àmọ́ ńgbà tí wá gbé jáde nísìnyẹn, kálukú ti send copy síra wọn, èmi náà ti ní copy tèmi lórí fóònù gbogbo wọn orí WhatsApp wọn kàn send ẹ̀ ni ó yá sọ̀rọ̀ lórí ẹ̀, kìnnìkan ní ẹ̀, kìnnìkan ní ẹ̀. Ọlọ́mọdé ṣàánú wa. Ẹja dúró báyìí. Àwọn èèyàn ti béèrè béèrè jọ ó pọ̀ gan. Bó láti wá sí wọn ọjọ́ ìsìn a sì láwọn tí ń dóde wa. Insha Allah ta'ala ẹka díẹ̀ nú ẹ̀ ìtàbálẹ̀ sáré dáhùn. Allahu a'lam.
Wọ́n ní pé téèyàn lè change àníyàn yẹn láfítà téèyàn ti ṣiṣẹ́ yẹn tán pátápátá. Wọ́n ní bíi pé èèyàn kírun, èèyàn wá padà realize pé ìrun téèyàn kí àsìkò ti tó, téèyàn lè sọ di náà kéèyàn ti padà wá sọ àníyàn yẹn padà sí.
Tayyib, tayyib. Ǹjẹ́ èèyàn lè Ok.
Mẹ́ta náà wá bẹ̀rẹ̀ lábẹ́ ní àníyàn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pé téèyàn bá ti bọ́yàn, èèyàn yáyàn lówó.
Ok.
Ẹni ò wá láǹfààní àti dá padà mọ́. Séèyàn tún lè yá àníyàn padà kéèyàn sọ di sọ́dákọ̀?
Ok.
So a tún ní ìgbà téèyàn ò bá ní nǹkan tó fẹ́ jẹ, kéèyàn wá padà sọ di ìyẹn tí wà nínú lẹ́jọ́ tẹ́lẹ̀, kéèyàn wá yá àníyàn padà.
Ok. Ok. Àníyàn já lè yí padà. Àwọn apapọ̀jú ẹwà pẹ́ni tó ń kírun kó wá sọ̀rọ̀ yẹn di nàfílà. Now, a lè yí padà, but àwọn àfáà wọ́n ṣàlàyé kan. A lè yá níyàn padà minal a'la ilal adna, dunal adna ilal a'la. Ìyẹn ni pé àníyàn wa tá gbé síbi ìjọsìn kan tó ga, a lè yí ká gbé wá sísàlẹ̀. Ní òbí ọ̀rọ̀ mi o. Orí ibi tó ga báyìí làníyàn wa wà. A lè gbá níyàn ń kúrò láti ibi tó ga ká gbé wá sí ìsàlẹ̀ síbi tó lò. But a ò gbọ́dọ̀ gbá níyàn wa láti ibi tó lò lọ síbi tí ó high. Àpèjúwe, ẹni tó ń kírun ọ̀ranyàn lọ nísìn, bí ó wá ń dárùn yẹn kí ni, ó kàn rí pé wọ́n ti ń kí jàmáà kan ní lákẹ̀lẹ́kejì dẹ̀ ló wà. Ó lè change àníyàn yẹn pé zúrí mọ́ kí tẹ́lẹ̀ o, ah, kó dẹ̀ dìná fílà, ó máa ṣàtàyà lórí ẹlẹ́kejì yẹn, asálámù kó lè lọ join ní tí wọ́n pé zúrí ọ̀ranyàn ó sọ di náfìlà. Bí kìláàfì yẹn tó yẹ pé ó yan náfìlà, kó wá rí pé tó ti yan náfìlà làwọn yẹn kàn join òun ni, wọ́n dẹ̀ mọ̀ pé náfìlà ni òun yẹn, ó kàn ní, ah, èmi náà kú jẹ́ zúrí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́ yá sọ́ di irun zuhur. Hadha la yasih, eléyìí ò correct. Ẹ̀rí táwọn afáwa mú wa, wọ́n lẹ́nìkan sọ fún Ànábì sallallahu alaihi wasallam, ilé Ànábì, mo dẹ́jẹ́ pé tọ́lọ́run bá sọ rí báyìí fún mi, màá lọ kírun fọ́lọ́run ní al-Masjid al-Aqsa. Wọ́n lẹ́ Ànábì wá sọ pé, ah, èyí tó fi lọ sí al-Masjid al-Aqsa, salli ha huna, kí yà yín, because ìrun tá kí ní haram ó lọ́lá, ó ní ládá jùrun tá kí ní mọ́sálásí Ànábì Madina lọ. Ìrun mọ́sálásí Ànábì ó lọ́lá, ó ní ládá jùrun tá kí ní al-Masjid al-Aqsa lọ. Ìrun al-Masjid al-Aqsa ó lọ́lá, ó ní ládá ju gbogbo ònú mọ́sálásí lọ. Gbogbo mọ́sálásí tó wá kú ládá àwọn òjòrà wọn lọ. Mọ́sálásí ti wá ní alẹ́táìsì àtẹ́rọ́gìsì, àbí ẹni kírun mọ́sálásí àtẹni tó lọ sáà sọ́rọ̀ súnà wà takàn wọ́ flọ́ náà tí dẹ́kìn ọwá kírun lórí flọ́, ó ní ládá àbí ó ní ládá? Ládá ni ó kí bí òjú tẹni tó kí ní orí dẹ́kìn lásán lọ, albayan àmì lórí flọ́ lásán lọ. So àmọ́ láwọn àyè mẹ́ẹ̀ta yìí lọ́lá. Now ẹni yìí wá dà ní al-Masjidul Aqsa, Ànábì wá ní kí bí torí pé ibi yìí ju ìbẹ̀rẹ̀ lọ́fí ní àníyàn a lè yí padà láti ibi tó bá tí nǹkan bá ti ga ju ara wọn lọ. Allahu a'lam.
Ìbéèrè tí wọ́n wá ní pé àwọn kalẹ̀ ti kírun tán pátápátá. After táwọn ti parí òun làwọn tó wá fẹ́ change àníyàn sí.
Ẹ máa fi kí ọ̀nà yẹn ẹ nafsu shay. Allahu a'lam. Kí lẹ́lẹ́kejì náà?
A ní pé àwọn yáyàn lówó, so ẹni ò wá rí san mọ́.
Ẹn tá yá lówó kò wá rí san, ń já lè sọ́dí sọ́dákọ̀ mọ́nà táì. Ẹ̀rọ ọlọ́wọ́ bá kan nígbà Muhammad sallallahu alaihi wasallam, wọ́n tó bá díjọ́ gbé al-qiyam, tán bá wọn iṣẹ́ rí àti iṣẹ́ burúkú rẹ̀, iṣẹ́ burúkú tẹ̀sùn wọn ju iṣẹ́ rí lọ. Kọ́ máa wá dájọ́ fún pé tọ̀ wọ́n náà rí iṣẹ́ bú rẹ̀ ló ti pọ̀ ju iṣẹ́ rí lọ. Òun náà ti wá wo rẹ̀ pé tó òun ti dáná ní èlé. Ọlọ́run máa wá bí pé wà njọ́ tí ẹ̀ níṣẹ́ ládàá kan tó kún wọn náà lójú? Ah, ó ní bẹ́ẹ̀ Ọlọ́run, mo ní. Kí níṣẹ́ ládàá rẹ̀ ohun tó kún ọ lójú? Ó ní rẹ̀ Ọlọ́run, mo jẹ́dá tó ṣe pé nígbà tí mo wà láyé ó ṣe mí lólówó. Owó tí mo wá ní yìí, mo máa ń ṣe sàárà, mo máa ń ṣe sàárà, mo máa ń ṣe sàárà. So I mean, mo máa ń yáwọn èèyàn lówó, mo máa ń yáwọn èèyàn lówó. Mo ti máa ń yáwọn èèyàn lówó. Pa mi tó mọ lọ́n sí wọ́n sọ fún pé ẹni tó jẹ́ wá lówó ìtọ́bá rówó gbà padà lọ́wọ́ rẹ̀ gbà wá. Àmọ́ tó bá rí gbà lọ lára. Ó lẹ́lòmí ò wá dílẹ́fì kan sọ pé sọpá yọ̀ǹda rẹ̀ fún. Ọ̀nà Ọlọ́run Allah subhanahu wa ta'ala ni aha, In tá a fẹ́ ọtọ́ ka nínú ṣe olóore rẹ̀. Ìwọ ẹrú mi lásán lásán yáyàn lówó, ọ̀n yọ̀ǹda, ọ̀n mójúkú, ọ̀n bu ẹni ó jẹun gbèsè. Tí ìwọ ẹrú mi bá lè máa wá ṣerú eléyìí, èmi Olúwa rẹ tèmi náà wá jù ọ lọ náà, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n náà ṣẹ̀, èmi náà yọ̀ǹda ẹ̀ fún ọ. Yóò wá di pé iṣẹ́ rí rẹ̀ yóò kàn tẹ̀sùn wọn padà ní bí ó ti di ọmọ àlùjánnà nù. So irú iṣẹ́ bẹ́ẹ̀ kódà yẹ ká máa encourage ara wa. Ẹni bá yáyàn lówó tó bá rí pẹ́ ní kìí ṣe bí kò fẹ́ san bọ̀ kò rí san, yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run sì bọ́n ládàá. Allahu ta'ala a'lam.
Wọ́n ní pé ṣé òbí ṣe dandan ní kóbìnrin wa kírun jùmọ̀ àti mọ́ṣáláṣí?
Kóbìnrin kí júmọ̀ mọ́ṣáláṣí dandan kọ́, ilé òun ló dájú fóbìnrin, but tó bá fẹ́ wá mọ́ṣáláṣí a gbọ́dọ̀ pọ̀ fún. Wallahu a'lam.
Wọ́n ní pé àwọn ń gbé pẹ̀lú ìyàwó àwọn pé but àwọn ò tí ì ṣe àkùdù nìka. Wọ́n ní but àwọn ti promise ẹ̀ pé àwọn máa san dowry ẹ̀ fún pé tó request pé kó fẹ́ lọ sí Hajj. Wọ́n ní but ń sìn pé ṣé pé tó bá dáná sàárì àbí táwọn dáná.
Iná sàríwó ìyàwó tẹ́ fẹ́ tẹ̀ tí ìṣẹ́ akúrò nìka ìsìnà lẹ́jọ́ ń ṣe. Kí lálẹ́jọ́ ń ṣe jàmá? Ìsìnà. Ọ̀rọ̀ dáórí nìkan kọ́. Ṣẹ́rí dáórí ìyẹn owó sàdáàkí owó orí, ó lè wà delayed. Pé inú Hajj mo fẹ́ gbà yẹn, kò bá àjọ́dún 5 lẹ́ tó lówó Hajj kó jọ kò sí láì fi bẹ́ẹ̀. But ẹ gbọ́dọ̀ lọ ṣe akúrò nìka. Ìdó rẹ̀ jẹ́ akúrò nìka, ó ní kẹ́ lọ́dọ̀ àwọn òbí rẹ̀ pé a fẹ́ gba ọmọ yín Maimuna, èmi Abdullah mo rí, ó sì wù mí kí n fẹ́ Maimuna, ẹ yọ̀ǹda ẹ̀ fún. Tí bàbá rẹ̀ bá ti yọ̀ǹda, kán dẹ̀ sọ pé a yọ̀ǹda Maimuna fún Abdullah, ó dẹ̀ sojú ẹlẹ́rìí mélòó? Ẹlẹ́rìí méjì, tí mùsùlùmí méjì tó dúró tí wọ́n rẹ̀ pé a ojú mi ni bàbá Maimuna ṣe yọ̀ǹda Maimuna fún Abdullah, ó ti dìyàwó náà nù, akúrò nìkan àti so sàdá kí wá ní olóhùn fẹ́ gba Hajj, ẹni ẹ bá ti ra yín ní Hajj, bọ́ ẹ̀ ṣe yíò ẹ wá ń gbéra yín sílé, èyí tẹ́ ìwúlẹ̀ ń béèrè oúnjẹ sàrí, oúnjẹ sàrí fúyẹ́, ìgbẹ́ ẹ̀rí ayé lójoojúmọ́ gan lásán, zina lẹ́ ń ṣe. Ẹni tí ó lọ ìgbẹ́ ọwà lọ́sàn-án àwẹ̀, kódà kẹ́ mọ́ súnmọ́ra yín, bókàn ọ̀rá bọ́ scarf lórí báyìí, ó wá ń rí irun orí rẹ̀, wọ́n ń kọ ẹ̀ṣẹ́lẹ̀ fún ọ lọ́sàn-án àwẹ̀ lásán, wọ́n ń kọ kí ni mo gbé jọmọ́, ṣe pé irun orí lásán lórí, wọ́n ń kọ ẹ̀ṣẹ́lẹ̀, ká tó máa sọ pé irun orí nìkan kọ́, kó wá dì sínú kẹwàá lẹ́ ń bára yín nìkan, àzínà lẹ́ ń ṣe. Bí wọ́n káwẹ̀ tó dé zìnà lẹ́ ń ṣe, àfikẹ́ lọ́dẹ yanjú ẹ̀. Ọlọ́run yóò bá wa ràn yín ní ọwọ́. Ṣọ́ abẹ́ ọmọ ìyá wa náà, kọ́nà Allah subhanahu wa ta'ala kí ó tún bá wa ṣàlékún àgbóyẹ̀sì fún wọn. In tí ẹ fẹ́ ṣe ò le. Àwọn pẹ́rẹ́ǹtì ìyàwó yín tán lè gbà, pẹ́rẹ́ǹtì kò tí ìyàwó yín o, àwọn pẹ́rẹ́ǹtì obìnrin o tán lè gbà kó mọ gbé pẹ̀lú yín, àà kò ní le fún wọn kán sọ pé àwọn yọ̀ǹda ọlá pẹ́ ẹ̀ tí gbọ́ yín tẹ́lẹ̀. So ẹ try láti ẹni tẹ́ ń gbọ́ yín náà ní ẹ lọ yọjú ẹ bàbá wa tẹ́ ń béèrè béèrè, ẹ lọ lẹ́nu, ẹ bá lè máa wọn ọ̀rẹ́ yín mùsùlùmí méjì tán gbádùn lánìí, ẹ lọ́dọ̀ bàbá ìyàwó yín, bàbá ọlẹ́mi àtọmọ yín tá a jọ ń gbé ní tá a sì ò dá o, kankan láwọn yọ̀ǹda ẹ̀ fún yín gẹ́gẹ́ bí ìyàwó. Àwọn sẹ́rímọ́nì tó kù, pàtí kankan ṣẹ̀mú gbogbo yíò ó lè padà wáyé any time. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀.
Wọ́n ní wo ló dáa jù fẹ́ tó ṣe pé kò lè ka àràbí Quran, ṣé pé kó máa ka, kó máa gbọ́ audio Quran ni àbí kó máa ka English Quran?
Ẹ kó máa gbọ́ Quran olùdájú, kó máa ka English lọ. Tó bá ń gbọ́ audio tí wọ́n ń kà sí létí tó náà sì ń gbọ́, ó lálùbáríkà púpọ̀. Allah, torí pé àwọn afáà recommend ẹ̀. Allahu ta'ala a'lam.
Wọ́n ní pé kí ni ìdájọ́ tó ṣe kó sùn lọ́sàn-án àwẹ̀, ó wá lálàá wá dà sára?
Ẹni tó sùn lọ́sàn àwẹ̀ ó wá lálàá ó dà sára, ẹ kó lọ́gbẹ̀ náà ní òtítàn kó sì mọ́ gba àwẹ̀ rọ̀ lọ. Torí pé oorun tó sùn yẹn kò ní kápá lórí ààrẹ. Wọn láti gbà kéré jù báyìí lọ, bàbá kan bẹ nígbà tí ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀, a bá bèèrè lọ bàbá wọn pé báyìí báyìí báyìí, bàbá ní á àwẹ̀ rẹ̀ ti já o, ǹjẹ́ kí ló dé? Bàbá ní á irú oorun ìyàwó lòun náà wá sùn. Èèyàn ní kọ̀ǹtúrò lórí oorun dédá gbẹ́ ni ẹrú oorun ìyàwó ló sùn. So lọ́sàn-án àwẹ̀ ẹni tí irú rẹ̀ bá ṣẹlẹ̀ sí, tó bá yẹ pé mọ̀níyù gangan ti jáde, tátọ̀ gangan bá jáde, ó bọ́ sínú ilé wẹ̀, ó fọ gbogbo ara ẹ̀, kó dẹ̀ wẹ̀ jẹ́nàbà, kó dẹ̀ kọ̀ntínú àwẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀ náà la padà ṣàlàyé insha Allah ta'ala nínú àwọn durusu lọ. Allahu a'lam. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi, ọlọ́mọṣẹ́ àṣì àlékún àgbọ́yé rẹ̀. Ẹnìkan mo rí kọ́mẹ́ntì ẹnìkan ní I know Sheikh we use Maimuna in his àpèjúwe, Maimuna and Abiba always. Ẹ wá ẹ má dáǹkan lẹ́ o, èmi kan sọ̀rọ̀ tèmi, Maimuna ni mo wá ọ̀dà mi nílò Maimuna náà, màá máa wá ọkọ̀ mi nísìn. Tẹwárí àwọn orúkọ kan wà tí bá ń dá ó láwọn tí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn tó súnmọ́, ó lè jẹ́ àwọn ọmọ mi, ó sì lè jẹ́ àwọn Ìyàwó mi ní jẹ́ bẹ́ẹ̀. So kí ẹ máa lọ bí dá nǹkan lẹ̀ kó máa di pé Ọlọ́run ṣe wọ́n ti rí nínú àkáǹtì yín, táwọn ajé àbá ti pè yín, ẹ sọ bí tá a bá ti jọ ń sọ pé ọ̀rọ̀ Maimuna ẹ̀yin lẹ dáyò lẹ. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala wọ́n sá sàlékún dáadáa àti àlékún àgbọ́yé ẹ̀sìn fún wọn nìkan wa. Wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àpàdé lọ́la insha Allah ta'ala.